Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé o. Ṣé àlàáfíà la wà? Ẹ jẹ́ ká sáré ṣe this one pápápá. A ní fẹ́ pẹ́ lórí eléyìí torí time. Ẹ jẹ́ ká sáré ṣe this one. Yeah, ẹ ti rí topic tí mo kọ síbẹ̀ yẹn. Sorry. Sorry guys. Ẹ ti rí topic yẹn. Ọ̀rọ̀ lórí Ìyá Ọ̀ṣun àti àáfàá kò gbagídí, àáfàá òkúta gidi, àti bí wọ́n ṣe gbé, wọ́n ní adájọ́ ó ní kán dá Ìyá Ọ̀ṣun yẹn padà sí detention àbí nǹkan kan, sẹ̀mí ẹ̀wọ̀n ṣá. So ìyẹn ni a fẹ́ mú ẹnu bà. Ẹ káàbọ̀ everybody, Mr. Ike Adégbuyì, Olúwayẹmísí, Babátúndé, everybody there, Mr. Victor Obo, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, a kí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Ẹ yẹ ká dúró dè maybe àwọn èèyàn máa lè wọlé mọ́ so that a máa bẹ̀rẹ̀. Kò yé yín? Just want to quickly treat this one. So question mi àkọ́kọ́, in fact, fún ẹ̀yin tí ẹ mọ̀ Mr. Gentle, ẹ káàbọ̀, báwo ni gbogbo Scandinavia? Fún ẹ̀yin tí ẹ tẹ̀lé wa, maybe ẹ ń wọlé for the first time. Ìgbà tí fídíò yìí kọ́kọ́ jáde, fídíò nípa Ìyá Ọ̀ṣun, tí Ìyá Ọ̀ṣun, the first day tí Ìyá Ọ̀ṣun wá sọ̀rọ̀ pé òun lòun ṣọmọ fún bàbá òkúta gidi yẹn, mo jáde, mo ní bí ìyá yẹn ṣe sọ̀rọ̀ kò jọ pé ọlọ́ṣun ni, kò sọ̀rọ̀ bí ọlọ́ṣun, kò sọ̀rọ̀ bí olórìṣà generally. So mo ní mo doubt gbogbo nǹkan tí ó ń sọ yẹn, mo dẹ̀ doubt authenticity story ẹ̀. Mi ò sọ pé maybe nǹkan yẹn ò ṣẹlẹ̀, but the way tí ìyá yẹn ṣe ń fi ẹnu bà nǹkan yẹn, mo ní mi ò fẹ́ gbàgbọ́ pé bí nǹkan yẹn ṣe lọ nìyẹn. Mo ní nǹkan yẹn dẹ̀ tún fẹ́ jọ bíi pé àwọn èèyàn ń try láti ṣe tíátà, àwọn èèyàn ń try láti fẹ́ àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn àáfàá, wọ́n ti rí pé business wọn ti ń bàjẹ́, wọ́n ti rí pé bèbí ti ń ṣẹ́jú with full force. So wọ́n fẹ́ try láti redeem image wọn, wọ́n fẹ́ try láti gbé business wọn lárugẹ. Mo ní bí mo ṣe rí nǹkan yẹn nìyẹn. And as we are seeing it today, ó fẹ́ máa jọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Wọ́n ní wọ́n gbé Ìyá Ọ̀ṣun, wọ́n ní wọ́n lọ fi ọlọ́pàá gbé Ìyá Ọ̀ṣun. Some people are saying wípé kò yẹ kí wọ́n lọ fi ọlọ́pàá gbé. Ẹ right, ẹ bá sọ pé kò yẹ kí wọ́n fi ọlọ́pàá gbé, but at the same time, a lè sọ pé kò yẹ kí wọ́n fi ọlọ́pàá gbé, a lè sọ pé ó di dandan kí òkúta gidi kó wá búra. Kò yé yín? A lè sọ, òun ló máa decide fúnra rẹ̀ bóyá òun máa búra bí òun ò búra. I don't know if somebody is understanding me. Bá a ṣe bí a whole lot of people tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n sọ pé èkí ló dé tí òkúta gidi ò jáde wá búra? A lè sọ pé ó di dandan kó búra. Tó bá lóun ò búra pé òun fẹ́ fi ọwọ́ ìjọba tọ́, ó ní right sí. Kò yé yín? Ó ní right láti sọ pé òun ò búra, kó dẹ̀ lọ sọ́dọ̀ ọlọ́pàá. But ṣé ìyẹn wá mí pé òkúta gidi, nǹkan tí wọ́n fi ẹ̀sùn kàn yẹn wípé bóyá wọ́n purọ́ mọ́ ni? No, kò míì pé wọ́n purọ́ mọ́, kò míì pé ìyá yẹn ń purọ́, kò míì pé òkúta gidi náà bóyá tòótọ́ ni ó ṣe nǹkan yẹn, bóyá kò ń ṣe tòótọ́. But my question is, apurọ́ mọ́ ni wípé èèyàn kàn wòyàn ṣùṣùṣù ó dẹ̀ purọ́ mọ́, ṣé adájọ́ kan wà Nàìjíríà yẹn tó dẹ̀ máa nítorí pé o purọ́ mọ́ ẹni yìí o, o gbọ́dọ̀ sun ẹ̀wọ̀n ni? Ok, wọ́n tún mú Ìyá Ọ̀ṣun yẹn pé ok, kó sun ẹ̀wọ̀n. Wọ́n tún wá mú ẹni tí ó ń fídíò wípé kóun náà tẹ̀lé ìyá Ọ̀ṣun yẹn lọ. Ẹ jọ̀ọ́, ṣé bí wọ́n ṣe ń ṣe nǹkan ní Nàìjíríà nìyẹn? Ẹni tó interview èèyàn, ẹni tó gbé fídíò síta, so ìyẹn náà ó jẹ̀bi for doing that, and because of that, the offence, they cannot bail them because of this offence. They have to send them with Black Maria, be prisoner. Black Maria á gbé wọn lọ. Man tó ní hotel ní Ọ̀ṣun yìí, the first day tí wọ́n máa gbé case ẹ̀ jáde, tí wọ́n máa, the first day Ó ń ti ilé wá dá ẹjọ́, wá ṣe ẹjọ́ ẹ̀ nínà. Ẹni tí wọ́n ló pààyàn nìyẹn o. Ẹni tán ní èèyàn kú sí hòtẹ́ẹ̀lì ẹ̀ nìyẹn o. Ó ń ti ilé ẹ̀ wá sí kóòtù ni. Why would any judge reprimand somebody because this person lied, and this person dẹ̀ ti wá sọ pé òun sorry? According to them o, wọ́n ló ti sọ pé òun sorry, pé òun ò mọ ẹni yìí, pé Òkútagídí yìí kọ́ ni òun sọ̀rọ̀ ń pẹ̀. So ṣé kò yẹ tí kí case yẹ kó ti wà diluted ni, tí adájọ́ kan ṣe máa wá sọ pé kán dá padà sí cell tó wà? Ṣé bí wọ́n ṣe ń ṣe nǹkan Nàìjíríà nìyẹn? Does that look real? And with all these things tí wọ́n sọ pé àwọn ń ṣe, like a rí fídíò kan tí guy kan sọ pé Black Maria tó ń gbé ìyá Ọ̀ṣun lọ nìyí o, àwọn ṣe kíní kan kíní kan. We did not see any Black Maria. We did not see Ìyá Ọ̀ṣun come and talk. We have some people said they have heard the lawyer of the Ìyá Ọ̀ṣun spoken, but èmi ò tí ì rí lọ́yà Ìyá Ọ̀ṣun yẹn kó sọ̀rọ̀. Lọ́yà tá a rí tó sọ̀rọ̀, lọ́yà Òkúta Gidi ni, kò ń ṣe lọ́yà Ìyá Ọ̀ṣun. Kí ló dé tí a rí lọ́yà Ìyá Ọ̀ṣun yẹn kó wá sọ̀rọ̀, ká tiẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan, so that bóyá tí Ìyá Ọ̀ṣun bá sọ tiẹ̀, tó bá jẹ́ the same pẹ̀lú ti lọ́yà Òkúta Gidi ni, a lè sọ pé okay, maybe there is truth in what they are saying. But we have not heard this woman spoken. We have not heard her lawyer spoken. I have not heard her lawyer spoken. Is anybody here? Ṣé èèyàn kan wà nígbà tó ti gbọ́ tí lọ́ọ̀yà ìyá yẹn sọ̀rọ̀ ni? Because ó yẹ kóun náà sọ̀rọ̀, ó yẹ ká gbọ́ nǹkan tí lọ́ọ̀yà ìyá Ọ̀ṣun fẹ́ sọ. Àbí ṣé lọ́ọ̀yà yẹn ò lọ ní? Of course lọ́ọ̀yà yẹn lọ, because wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n fi gbogbo fídíò tí ìyá Ọ̀ṣun ṣe, wọ́n fi hàn lọ́ọ̀yà ẹ̀. Kí ló dé tí a gbọ́ kí lọ́ọ̀yà ẹ̀ sọ̀rọ̀? Another question tí mo tún bira mi ni wípé we know that BBC Yorùbá, this BBC Igbo, BBC anywhere in Nigeria, anywhere tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, wọ́n máa ń ṣáájú, àwọn náà máa ń ṣáájú débẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé àwọn náà ti ṣe ti rí fídíò tí BBC ṣe tó lè ká tún lè follow ẹ̀ ni? Has BBC Yorùbá been there? Irú game wo làwọn people yìí ń play pẹ̀lú wa? Olúwatóbi Abiorun Waliu ó ní gba lọ́ọ̀yà fún ọ̀dẹ̀lẹ́yìn. Ẹ má ọ̀dẹ̀lẹ́yìn, ẹ mọ nǹkan tí yàn ń sọ. Ẹ̀yin lè believe wípé nǹkan yìí is just ìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn. There is more to it, because tí n bá wo man tí ó pe rẹ̀ ní Òkúta Gidi yẹn, kò fẹ́ jọ original Yorùbá lójú mi, kò jọ original Yorùbá. Kó má lọ jẹ́ àwọn Fúlàní tó ti lò bíi 20, 30, 40 years nílẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ti wá ń claim Yorùbá. Ó máa ya ẹ̀yin gan lẹ́nu wípé ẹ̀yin gan máa jẹ̀bi at last ni. If you don't want to see what is going on, ó máa yà yín lẹ́nu pé gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ wà ní Ìlọrin yẹn, tí ẹ̀ ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ ń believe pé ẹ̀ ń fight fún ẹ̀sìn, á yà yín lẹ́nu pé ẹ̀sìn kọ́ lẹ̀ ń fight fún. Àwọn eléyìí, the guy does not look like Yorùbá to me. Òkúta Gidi yẹn kò jọ Yorùbá lójú mi. Ó dàbí àwọn Fúlàní, àwọn ará Mali, àwọn ará Niger tó ti pẹ́ńlẹ̀ Yorùbá ni. Kò yé yín? Now, a rí show tí one guy tó wà ní Germany tó ṣe, tó dẹ̀ ó tú àwọn àṣírí kan bẹ̀. These are part of the things that I have said here, that kí ká mọ ẹni tí woman yìí jẹ́. Who is this Ìyá Ọ̀ṣun? What is his motive? Ta ló rán Ìyá Ọ̀ṣun níṣẹ́ tó ń jẹ́ yìí? Ṣé Ìyá Ọ̀ṣun original ni, àbí just Ìyá Ọ̀ṣun 419? A ti gbọ́ lórí ètò wa lánàá wípé àwọn ọmọ tí Ìyá Ọ̀ṣun yìí bí, orúkọ Islam òun ló sọ ọmọ ẹ̀. Adẹ̀ tí mo tún rí kàámì kan tó sọ pé wípé 4 years ago òun ni ó join ní iṣẹ́ olórìṣà. Tó bá yẹ pé 4 years ago ló join iṣẹ́ olórìṣà, ó ti normal jù pé àwọn ọmọ ẹ̀ máa jẹ́ orúkọ Muslim. Òye yín? Tó bá join iṣẹ́ olórìṣà 4 years ago, tí last born ní òde kí kò sí under 4 years, ó normal pé ó máa jẹ́ orúkọ Muslim. But all these stories we are hearing, kí ló dé tí a ti rí kí ọkọ ìyá yìí jáde kí ó wá sọ̀rọ̀? Kí ló dé tí a ti rí Kí àwọn family ẹ̀ jáde kán wá sọ̀rọ̀. Ṣé àwọn fẹ́ kí wọ́n bully family tiwọn ni? That we don't see any one of them. Even they didn't come to the police station, they didn't come to the court. Wọ́n kàn filẹ̀ pẹ̀lú tiẹ̀ ni. Okay, they even said, I heard it from that guy's video, pé the husband is àfáà, pé ọkọ ẹ̀ pa ẹran iléyá this last time. So kó tó di pé òun jáde, ẹni tó ní ọkọ lé, tó lọ́kọ sílé, kó tó di pé ó jáde wá sọ̀rọ̀, ṣé kò fi lọ ọkọ ẹ̀ ni? Ṣé ọkọ ẹ̀ ò chastise ẹ̀ ni pé no, I mean, kò stop ẹ̀ ni pé you shouldn't come out and do anything? Ṣé ọkọ ẹ̀ ò bá sọ̀rọ̀, kò bá sọ̀rọ̀ rárá ni? Kò fi nǹkan yẹn lọ ọkọ ẹ̀ kó tó jáde? All these are pointing to wípé àwọn àáfàá yẹn náà wà ń di gbogbo theatre tá à ń rí yìí. Àwọn ni wọ́n wà. This thing is not real. This thing is not real. Kò yé yín? Àwọn àáfàá, àwọn ni wọ́n wà ń di gbogbo nǹkan tá à ń rí yìí. They are lying. Àwọn ni wọ́n rán ìyá yẹn ń ṣẹ́ wípé jáde kó lọ kó sọ báyìí pé òkúta gidi o, ó ṣe kinní kan kinní kan o, ìwọ ló fún lọ́mọ o, bla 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 bla. Tó bá dẹ̀ yá, tí tó bá ti fẹ́ fẹ́ ẹ, tó bá ti fẹ́ fẹ́ lójú, wàá kàn bẹ̀bẹ̀ ní pé kàn foríjì ẹ, nǹkan kan, wípé irọ́ ló pa mọ́. Ó dàbí pé nǹkan tí wọ́n ṣe nìyẹn. That is their plan. So for those people who are saying wípé wọn gba lọ́yà fún ìyá yìí, wọn àwọn oníṣẹ̀ṣe wọ́n abandon ìyá yìí, ẹni oníṣẹ̀ṣe tí ó bá ti ń sọ orúkọ ìṣẹ̀ṣe, wọ́n máa abandon ẹni. In ìṣẹ̀ṣe, mo fi pé there should not be anything like ṣekúṣẹjá, like you are here today, you are tomorrow today. If you want to be ìṣẹ̀ṣe, you be ìṣẹ̀ṣe with all your body and soul ni. Kò yé yín sìn? Why is the husband not coming out to talk? If the husband is àgbà àfà as they claimed, why is the husband not coming out to talk? And why would any judge, because of somebody is videoing you, tó bá tẹ̀sán pé okay, this woman o, assassination of character o, ni wọ́n ṣe gbé wá sí police station àbí gbé lọ sí cell. Assassination of character is not a ṣe criminal offence ni? Ṣé criminal offence ni? Ní the next day, wọ́n ti sáré gbé lọ sí court, wọ́n ti judge wá ń sọ pé wọ́n kò gbọ́dọ̀ gba bail. Ẹni tó ń fídíò, wọ́n tún gbé yẹn náà. Nǹkan yẹn ò real now, kò look real sójú anybody, kò look real. Ó dàbí a script tí gbogbo àfáà kan kọ tí wọ́n ń ṣe lójú wa ni. And it shouldn't be like that. It should not be. Wọ́n tún ní wọ́n gba fóònù ìyá yẹn, but ẹnujọ́ mẹ́ta yìí la gbọ́ tí Inspector General of Police tó ń sọ pé wọn kò sí nǹkan tó ní right àti gba fóònù anybody. So why would they collect her phone? Why would they reprimand her? Ṣé wọ́n ń ṣe ni láti protect security ẹ̀ ni, or how, or what? Ṣé wọ́n kàn delay ẹ̀ sí cell so that àwọn èèyàn ò ní lọ pa ni, or what? Because there are more answers. I mean, there are more questions than the answers we are seeing. But anyway, ẹ jẹ́ kí a play video this guy, ká tún gbọ́ àlàyé díẹ̀ lẹ́nu ẹ̀ nínú nǹkan tó sọ. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tó ń sọ. Ẹ má bínú o. Because everybody were concentrated on, ah, wọ́n fẹ́ bà Islam jẹ́, wọ́n fẹ́ bà Islam jẹ́. Kò sí any one of them tí ó ń wò ó pé what if this is more than ẹ̀sìn, ìjà ẹ̀sìn? What if it's more than ìjà ẹ̀sìn? Torí à ń gbọ́ pé even ní ilẹ̀ mo rí fídíò kan tán ní ilẹ̀ Yíbò, àwọn Àwọn kan wọlé lọ bá àwọn ọmọ Yorùbá, wọ́n á dáná sun property wọn, wọ́n á gba owó wọn, wọ́n á jí wọn ní fóònù, wọ́n á ṣe, wọ́n á ṣàbá everything jẹ́ fún wọn. But a rí anybody tó ń sọ̀rọ̀ nípa ìyẹn. Is this just a distraction from what is going on? As they are doing that to our own people in Southeast, a gbọ́ pé wọ́n àwọn Igbo wá ń lo night boys, night buses wá sí ilẹ̀ Yorùbá, but Yorùbá people are concentrated on wọ́n fẹ́ lọ bọ Yemọja, wọn bọ Yemọja. And we know wípé this man tí wọ́n ń pè ní Òkúta Gidi yìí, ó lè jẹ́ Fúlàní ni, ó lè jẹ́ Fúlàní ni. Kò jọ Yorùbá, ìsọ̀rọ̀ sí ò jọ Yorùbá, ìṣesí ò jọ Yorùbá. Ẹ yẹ kí n wo fídíò guy tí mo ní mo fẹ́ play yẹn. Mo ń bọ̀, ká play kẹ́ tún gbọ́ ọ̀rọ̀ tó sọ ń bẹ̀. Mo ń bọ̀, ẹ yẹ kí n, where is ẹ gbọ́ báyìí náà anyway.
Ṣẹ̀ṣẹ̀ yín jẹ́ yẹn o.
Ẹ jọ, tí ò bá loud, ẹ jẹ́ ká gbọ́ o.
Òòṣà. Àwọn ẹlẹ́ni tó ń bá ṣẹ̀ṣẹ̀ yín jẹ́ yẹn o. Bẹ́ẹ̀ ni Adétúnjì òòṣà, òòṣà ńlá. Ìjẹ́ mọ̀ pé ẹ jẹ́ kí n tó wá dá yín lójú. Gbogbo ẹni mo fi sọ, mo fi gbogbo irúnmọlẹ̀ ayé, mo fi búra sí fún yín. Kọ́lọ̀ ṣe mí bí oṣù bí ìṣèfẹ́ tí bá purọ́ kí irúnmọlẹ̀ dáa fún mi, kọ́sùn dáa fún mi. Ìkẹ́nu àwọn ẹbí ìyá àbẹ̀bí olóòṣà ọlọ́sùn pè mí. Ó ń bẹ̀rù pé kí n báwo bá àwọn ọmọ fídíò mi, àbẹ̀rẹ̀ pé èmi ò sí sáìdì.
Ẹ jọ, ṣó loud?
Peace ni. Àwọn fẹ́ kí n báwo bá fámìlì Òkúta Gidi àti gba mùsùlùmí sọ̀rọ̀, kí n bá wọn bẹ̀ wọ́n, wọ́n dáríjì màmá àǹtí àwọn màmá àwọn àti gbogbo ẹbí, wípé àwọn pé nǹkan tá àti tí màmá ṣe, àyà màmá rẹ̀ bí ṣe nǹkan tó le ni. Ìwọ aláwo tí wọn ò bá pín gbogbo orúkọ bẹ́ẹ̀ ni aláṣìírí kọ́ ló ń dáa fún mi. Wọ́n wá jó yé mi pé màmá yóò kì í ṣe oníṣẹ̀ṣe o. Mùsùlùmí ni màmá yìí o. Ìyá àbẹ̀bí ọlọ́sùn tẹ́ ẹ rí yẹn, she's a Muslim. Ṣé ẹ rántí wọ́n tún tó máa yé mi pé 4 years ago ni màmá yìí dá àbá síbi ìṣẹ̀ṣe. Kódà àwọn ẹ̀rọ àmọ̀ ìyá rẹ̀ tó kọjá yìí, ìyá ọ̀sà alábẹ̀bí ó gbà àwọn Ramadan ilé yẹn tó kọjá yìí.
Ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ?
Ọkọ̀ ẹ̀pẹ́.
Wọ́n ní kò kí ń ṣe olórìṣà, wípé Muslim ni woman yẹn, wípé àwẹ̀ Ramadan tí ó kọjá yìí, wípé ọkọ ẹ̀ pa ẹran àwẹ̀. Kò yẹ yín sìn. So why would she come out and do this? Tó bá yẹ pé gbogbo nǹkan tá à ń gbọ́ yìí pé òótọ́ ni, why would she come out and do this tí ò bá ń ṣe wípé plan work àwọn àáfàá yẹn ni? Why would she come out and do this? There is no way tí ìyá yìí máa fẹ́ jáde wá sọ nǹkan tó fẹ́ sọ yẹn tọ́kọ ẹ̀ ò ní gbọ́ sí. There is no way tó máa fẹ́ jáde wá sọ. I don't know why you are more interested in this blackmailing brouhaha. You are in the Western. What is blackmailing brouhaha? What is blackmailing brouhaha? You don't want to know the truth. We want to know the truth. If you don't want to know the truth, you should not be here. You can go away. You understand? Why will this woman come out? Why would she come out and say this? Tó bá jẹ́ pé a Muslim ni. Why tó ṣe máa wá ṣe nǹkan tó ṣe yìí? A tún rí ọ̀gá wọn, ọ̀gá àwọn àfáà yẹn ní Ìlọrin, tóun náà wá sí ilé ẹjọ́. Kí ni wọ́n ń plan tó tó yìí?
Kí náà plan tó tó yìí tí everybody, ẹ wo gbogbo àwọn àfáà yẹn, àwọn olóṣùká yẹn, wo bọ́n ṣe kún bẹ̀ yẹn. Kí ni nǹkan náà tí wọ́n ń try àti grab tí ò bá ń ṣe pé land grabber ni wọ́n? These people are not even Yoruba. These people are only pretending to be Yoruba. Ẹ̀yin ọ̀dẹ̀ Idris Adéjùmọ̀ tẹ́ believe wípé ọ̀rọ̀ ẹ̀sìn ni nǹkan yìí. Ṣé ẹ lójú ni? Kí ló máa fà á tí ìyá yìí máa jáde? Ìyá tó jẹ́ Muslim, tó dẹ̀ máa pèrè ní ìyá Ọ̀ṣun, tó dẹ̀ máa múra bí Ọ̀ṣun, tó dẹ̀ máa jáde wá máa ṣe gbogbo nǹkan tó ṣe yìí. Ṣó possible kó jáde ni kó má sọ fún ọkọ ẹ̀? Ṣó possible ni? Kí ló dé tá àti rí, tá àti gbọ́ kọ́kọ́ ẹ̀ wá sọ̀rọ̀? Kí ló dé tá àti, why is the husband not coming out? Kí ló dé tá àti rí anybody tó máa fún BBC Yorùbá ní audience? Because mo mọ̀ pé BBC Yorùbá, for instance, á ti fẹ́ get in touch, a dẹ̀ tí gbọ́ kí BBC Yorùbá ṣe anything, but irú nǹkan báyìí ni BBC Yorùbá máa ń ní interest sí. Kí ló dé tí a ti rí kí BBC Yorùbá kó lọ bẹ̀? Ṣé wọn fún wọn ní audience ni? Only that is the mentality of unbelievers. When you don't allow them to accomplish their mission, they will surely lie against you. Against you. Quran is already stated that it's not new. You see, I don't have business with Quran. Quran is not for Yoruba. You understand? Quran is not for Yoruba people. It is not my business what is inside Quran or not. You understand? The same way it is not Arab business what is in Ifa. So don't, if you want to follow the Quran, that is your headache. That's your headache. Don't come and be thinking because you believe in your Quran, then everybody must believe in it. I don't believe in Quran. I know nothing inside the Quran. I don't want to know. I am a Yoruba woman. I'm not Arab. Do you understand? I am not Arab. So don't come and preach your Quran here, because I will not take my Ifa and take to Arab land to be preaching. Do you understand? So if you want to comment, comment according to what is going on here. Don't comment Quran here. Kò sí nǹkan tó gbéṣẹ́ rán Quran ní wèrè yín. So this woman, according to this guy talking, ó ní family woman yìí pé wọ́n ti pe òun. Wọ́n dẹ̀ ti sọ pé àwọn ń wáyàn tó máa bá àwọn lọ bẹ òkúta gidi yìí. Wípé àwọn tí ń wáyàn tó máa bá àwọn lọ bẹ̀bẹ̀. So why will she come out? Why will she come out and be lying? Only but you people don't. Who are the you people? Who are the you people? Who are the you? If we decide not to have book, and we have our own belief in our system, that is how we want to have it. You that want to have book, have your book. You understand? You don't believe in us who don't have book. We don't believe in you who has a book. So what is the problem? Stay with your book and let us stay with our own. Kò fàjà. Àwọn ò ní time fún book yín. So what is all this rubbish comments that you are always coming here to comment? What is my business with your book? Ẹ wò, ẹ jẹ́ kí a máa gbọ́ ẹni yìí lọ jàre.
Fún mi ọ̀sùn dá fún mi. Ìkànnì àwọn ẹbí ìyá àbẹ̀bí olóòṣà ọlọ́sùn pè mí. Ó ń bẹ̀rù pé kí n báwo bá àwọn ọmọ fídíò mi àbẹ̀rẹ̀ pé èmi ò sí side, mò ń sọ peace mi. Àwọn fẹ́ kí n báwo bá family òkúta gíga tó gba mùsùlùmí sọ̀rọ̀. Kí n bá wọn bẹ̀ wọ́n, wọ́n dáríjì màmá àǹtí àwọn màmá àwọn àti gbogbo ẹbí. Wípé àwọn ọ̀pẹ nǹkan tá àti tí màmá ṣe àlá màmá àbẹ̀bí ṣe nǹkan tó le ni. Ìwọ ọlọ́wọ́ tí wọn ò bá pín ipò forúkọ bẹ́ẹ̀ ni aláṣìírí ọ̀rọ̀ ń dáa fún mi. Wọ́n wá jó yé mi pé màmá yóò kì í ṣe oníṣẹ̀ṣe o.
Wọ́n ní ìyá yìí ò kì í ṣe oníṣẹ̀ṣe o.
Mùsùlùmí ni màmá yìí o.
Pé Muslim nìyá yẹn.
Bí ọlọ́sùn tẹ́ ẹ rí yẹn, she's a Muslim.
Wait a minute. You say, Adejumo, I have your money, but our book condemn your belief, so we must tell you people the bitter truth. Our own Ifa condemn your own book too, and we condemn you.
You understand? We condemn you because to us, you are slaves. We condemn you because you are selling everything about you. You are selling your dignity. You decided to be an animal. You decided to reason. I mean, you decided to allow somebody else to reason for you. We see you as bastard. So, what is the problem? I see you, for instance, as idiot, somebody that cannot think for yourself. Somebody has to write a book for you to make you think. You are below the belowest. You are a slave. You are an Abdul. You understand? You are a slave. So what is the problem? You don't dig what we are doing. We don't dig what you are doing. So you stay your lane. Let everybody mind their business. It's as simple as that. But ilẹ̀ Yorùbá yẹn, ilẹ̀ tiwa ni. Ilẹ̀ Yorùbá yẹn, ilẹ̀ tiwa ni. So a ní agbára lórí yín, a ní agbára lórí Quran yín, a ní agbára lórí Allah yín, a ní agbára lórí Muhammad yín. It's as simple as that. If you don't like the way we do our things on our land, you go to where your book is coming from or where your ancestors are coming from. It's as simple as that. Why are you complaining? Why are you complaining? So please keep quiet. Don't come and be talking nonsense here. Ọ̀dẹ̀.
Yé mi pé 4 years ago ni màmá yìí dé àbá síbi ìṣẹ̀ṣe.
Wọ́n ní 4 years ago ló divert síbi ìṣẹ̀ṣe, which with what even if I have to put one and one together, I don't want to believe it wípé ó divert really sí ibi ìṣẹ̀ṣe. Ó lè jẹ́ pé ara àwọn ìyàwó àfáà tí wọ́n ń ta lẹ́kulẹ́ja ni ìyá yìí. Ó lè jẹ́ pé òkúta gidi tí wàá ra lẹ́kulẹ́ja lọ́wọ́ ìyá yìí. Woman yìí lè jẹ́ ara àwọn ìyàwó àfáà tí wọ́n ń ta lẹ́kulẹ́ja because àwọn náà ni wọ́n ń ta nǹkan yẹn. There is a possibility that Òkúta Gidi patronizes her where she sells her lẹ́kulẹ́ja. Are you people getting it? Ó lè yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bóyá ó wọ business lẹ́kulẹ́ja yẹn 4 years ago. Because nǹkan yẹn, e just get as e be. How can you have the guts to come out and say all these things, and then all of a sudden you are changing your mouth wípé ìwọ gangan ló lọ tọrọ ọmọ lọ́dọ̀ bàbá òkúta gidi? Who does that? Who does that? This one say your analysis is based on assumption. You don't know the meaning of assumption. Do you understand? You only want to speak grammar that you don't know the meaning. That is typical Yoruba Muslims. Because somebody is thinking for you. What you are written now, your clinical is based on assumption. Ó ti kà ń bì kan ni. Kò ṣe pé bóyá ìwọ ló ń sọ, ó kà ń bì kan ni, èèyàn kan ti comment yẹn, ìwọ náà wá ń rí comment. Àlọ́dẹ̀ ní gbogbo yín. Ẹ rí, do you not watch them at that court? Did you not see how they are at that court? Wọ́n jọ Yorùbá, wọ́n kàn rí rádaràda. Gbogbo àwọn tí wọ́n lọ sí court yẹn, wọ́n kàn rí rádaràda ni. One of them was telling us that ẹ wo, wọ́n ti ń fi Black Maria, wọ́n ti ń fi ń gbé lọ. Another one come out pé ẹ wọ́n fi Black Maria gbé lọ, but a nílè show wọn because òfin ò gbà wá láyè. For real? Òfin ò gbà wá láyè. Ah, Mr. Ike Adegbuyi, ẹ ṣé fún 500 stars o. Ẹ ṣé gan, mo appreciate. Ẹ òfin ò gbà wá láyè láti ṣe kinní. You are outside. Òfin wo ni ò gbà ẹ́ láyè láti lè like video the Black Maria? But ó ń video gbogbo area yẹn. But òfin ò gbà ẹ́ láyè láti video bí Black Maria. You can see that something is not clear in what they are doing. Something is not clear with all that stories they are telling us.
Something is not clear. Ẹ wo bọ́n ṣe rí rádaràda, wọ́n dàbí ẹrú gan better wọn, ẹrú better wọn. Ẹ̀yin ẹ wo bí òkò gbagidi àfáà gidi yẹn ṣe múra. Wàá wọ agbádá, kò sí nǹkan kan nínú, ó múra bí àwọn Fúlàní darandaran yẹn. Ó ní yes, we Muslim are law. What is law abiding in what that happened there? They are lying. They are lying. Why is the woman's lawyer not speaking? Why have we not seen that woman's lawyer talking? Why have we not seen the woman's lawyer talking? Ah, tí mi ò tí rí. Ṣé ẹjọ́ ẹ̀yin tẹ́ ti rí lọ́ọ̀yà ìyá ọlọ́ṣun yẹn kó wá sọ̀rọ̀, ẹjọ́ ẹ bá wa kọ síbẹ̀ yẹn. Ṣé lọ́ọ̀yà ẹ ti jáde wá sọ̀rọ̀ ni? Ṣé lọ́ọ̀yà ìyá yẹn ti jáde wá sọ̀rọ̀ ni? Àti ìrí lọ́ọ̀yà ìyá ọlọ́ṣun kó wá sọ̀rọ̀, àti ìrí. They are dirty people. Dirty people. Ẹ kó ẹrẹ̀ bá àwọn original ọmọ Kwara State, ọmọ Ìlọrin. Ẹ kó ẹrẹ̀ bá àwọn original ọmọ Ìlọrin. Go and watch the video, see how they look like. Ìkan tó pe rẹ̀ ní Habib yẹn, ẹ wo bí yẹn ṣe rí rádaràda. And àwọn èèyàn wọ́n gbé as a human being for real. And live like bí àwọn èèyàn ṣe ń live 500 years ago. Àwọn tarí tán wá sí court yẹn, the way tán ṣe kóra wọn wá sí court yẹn, wọ́n dàbí àwọn èèyàn about 500, even 500 years ago. Àwọn èèyàn wọ́n múra tán neat now. Ẹ dàbí àwọn tí wọ́n bá nu caves some thousands of years ago. Wọ́n ṣe rí lẹ́rí yẹn pẹ̀lú ẹrù lórí. Our book, our book. Ẹ tẹ̀ gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Our book, our book. Ẹrú ni ẹ́, ẹrú ni ẹ́. Kò sí nǹkan tó lè redeem life ẹ. Your life is kaput. Idris Adejumo, your life is total, total kaput. Only because the Iya Osun lawyer knew that his clients are guilty to the offense, they charge her. That's why he's not come out to speak. Ọ̀dẹ̀ ni ẹ́. Ọ̀dẹ̀ ni ẹ́. A lawyer is a lawyer anywhere. Either your client is guilty or not guilty. Do you understand? You still have to come and talk. Nǹkan tá a ṣe ń sọ pé nǹkan tẹ́ ń ṣe yẹn ò real nìyẹn. Ẹ̀ bá ìdẹ̀ wá gbé lọ́ọ̀yà jáde lọ́la kó a máa sọ̀rọ̀ fún ìyá yẹn ń sìn. 419 sì tún níyín. 419 níyín. So you people are lying. Ẹ plan ìyá yẹn ò kí ń ṣe oníṣẹ̀ṣe. Muslim nìyá yẹn. Muslim òun nìyá yẹn. Àwọn tí wọ́n lọ ń ta lẹ́kúlẹ́jà yẹn ni ìyá yẹn. And that does not make her olóríṣà. That does not make her olóríṣà. Wọ́n láfàá lọ́kọ ẹ̀. Ta ni Àlàbí Latif? Ẹ tẹ́ gbórúkọ ẹ̀ Latif. Latif làjàgùdà. Latif la criminal. Ọ̀dẹ̀.
Àwẹ̀ Ramadan tó kọjá yìí.
Ṣé ń gbọ́?
Ìyá ọ̀sà, ìyá ọ̀sán arábẹ̀k ó gbà àwẹ̀ Ramadan.
419 yóò ṣà. Ṣé gbọ́? Wọ́n ní woman yẹn gba àwẹ̀ Ramadan tó kọjá yìí. Wọ́n ní woman yẹn ó gba àwẹ̀ Ramadan tó kọjá. Wọ́n ní ọkọ ẹ̀ ó pa ẹran ní ọdún wọn tó ń ṣe kọjá yìí. So òun wá fẹ́ jáde, wá fẹ́ accuse òkúta gidi. Kò kọ́kọ́ gbé sétí ọkọ ẹ̀ kán tiẹ̀ fi fa wàhálà pé, "Ah, èmi ní sòkúta gidi tó sì là ń pariwo báyìí, ṣé bí ọwọ́ mi ló ti wá gbọmọ, ṣé bí ọ̀sùn mi ló fún lọ́mọ." Á ti kọ́kọ́ bọ́kọ ẹ̀ sọ. Tọ́kọ ẹ̀ bá ní gbẹnu dákẹ́, because women like this, to be sincere, wọ́n máa ń wà submissive sọ́kọ. You understand? Tọ́kọ ẹ̀ bá ní ìyìn gbọ́dọ̀ tún gbọ́ pẹ́kẹ́ lẹ́nu rẹ mọ́, ọ̀ dákẹ́ ẹnu rẹ ni, èmi ní sí ọ.
Èmi ní sí ọtọ tó ń sẹnu bótóbótó. Tó bá ara lékun lẹ́ja lọ́wọ́ rẹ̀, sẹ́yìn wá ní kó a máa ṣe ẹ̀kọ́, a máa sọ̀sọ́kùsọ ni. Dákẹ́ ẹnu rẹ̀. She will dákẹ́ ẹnu ẹ̀. Kò jọ àwa. Do you understand? Ọ máa dákẹ́ ẹnu ẹ̀ ni. And even up till now, àárí ọkọ yẹn kó wá sọ̀rọ̀. Àwọn tí wọ́n lọ káàkiri, tí wọ́n lọ ń interview, àárí wọn kan wá interview. Àwọn tí wọ́n interview ìyá yìí lọ́jọ́ yẹn, tí wọ́n gbóhùn ìyá yìí ní that day, ah, àárí family wọn kan wá sọ̀rọ̀. So you are all 419. Ó lè lẹ́yìn àfáà yìí. Only what you are insinuating doesn't make any sense whatsoever. Just abusing people, thinking you are an orator. Can anyone ask you to go on social media and lie, and the same person will tell you to come? Ṣé ti bọ́n ṣe ń ronú? Are you also from Ìlọrin? What you are saying doesn't make it. Are you also from Ìlọrin? W O Adedayo S.A. Are you also from Ìlọrin? Have you not? Ẹ̀yin ọ̀dẹ́ ẹ pọ̀ gan, ó dẹ̀ pé ẹ pọ̀ gan ńlọrin yẹn o. Ẹ̀yin ọlọ́gbọ́n Ìlọrin, ẹ má bínú o. So, oh, okay, kí ni ìtumọ̀ àyínìke àti àyínìpadà? Kí ni ìtumọ̀ mọ̀nàfìkì? Have you not seen somebody that they will pay money to go and lie against somebody? Have you not seen somebody that they can pay money to say, "Come and say this because we want to redeem our image"? The Afas want to redeem their image. Do you understand? Ìjọ́ tí mo ti rí ìyá Ọ̀ṣun yẹn tó ti jáde, I did not know anything about her. Mo sọ, mo ní ìyá yìí ò clear. Ìyá yìí ò look clean lójú mi. Do you understand? Because you have not seen something happen does not mean that thing does not exist. Ẹ máa ń ronú bí ẹja. Only continue to abuse us when you embrace Islam. You are talking rubbish. You see, you people always try to play victim. You came in here and you tell me, I mean, you told me that your book condemn us. Idris Adejumo, nǹkan tó kọ síbẹ̀ yẹn nìyẹn, mi ò tí ì delete ẹ o. Ó ní ìwé yín condemn àwa oníṣẹ̀ṣe. Ìwé tó fi kó ẹlẹ́rú, ó condemn ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá tó pèrè lọ́mọ Yorùbá. And you are telling me wípé I am abusing you. Have you not abused yourself? The moment you open your mouth and say our book, book that Arab wrote, a book that China prints, you said your book condemn your own people. Your book condemn your own people, and you say you are not a slave. You are a slave. Even a slave is better than you. Because a slave, every day and night, a slave thinks of redeeming freedom. But you are not thinking of redeeming freedom. Yóò ti gba kádàrá, ó ti believe pé orí slavery yẹn ló máa kú sí. Ẹ jẹ́ ká máa gbọ́ brọ́dà wa yìí lọ jàre.
Ọkọ ẹpẹrẹ ọkọ ìyá ìpẹ wọ́n lè sọ fún mi ní o, nínú ẹbí wọn láti pè mí. Mi ò sí ń bẹ̀. Islam lẹ́nu mọ̀mọ́ yẹn ń ṣe dọ̀la débi pé orúkọ àwọn ọmọ ìyá yìí, orúkọ ọmọ ìyá yìí, orúkọ ọmọ ìyá kan jẹ́ Sulaiman, orúkọ ọmọ ìyá kan jẹ́ Kausara. Wọ́n fún mi níbi orúkọ bíi
Ṣé ń gbọ́? Sulaiman, Kausara.
Mùsùlùmí.
Àbẹ̀bí.
Ọdún 4 years ago, ìyá ìtọ́lẹ̀ pẹ̀lú ẹfun lọ́lọ́run díyọ Ọ̀ṣun lójijì.
I mean, Abibat.
Ṣe rántí pé wọ́n lè béèrè question yìí, the same question kẹtẹ́ òbí sọ fún mi, wọ́n béèrè lọ́wọ́ ìyá Ọ̀ṣun ní court wípé àti gbàwó ló ti ń ṣe ìṣẹ̀ṣe. Ìyá yìí ní 4 years ago. Wọ́n lẹ́yìn wọ́n bí ẹlẹ́rìí court bẹ́ẹ̀. Ó ní 4 years ago.
Ṣé ń gbọ́?
4 years ago. Lẹ́nu fídíò tá à ń play fún ẹ yìí, ó sọ bẹ́ẹ̀ pé bàbá òkúta gidi yìí, ìyá àléfà yìí, Ìgbà tó wá ojú tó ń wá ọmọ tó ju ọmọ nǹkan, ọ̀dọ́ ẹ ló wá ọmọ wá, ìwọ ló di ṣeṣẹ́ ọmọ fún wa. Ìgbà tó bẹ́ ọmọ fẹ́ padà, ìwọ ló tún di ẹrù ọmọ fún tó báyìí ṣe ń gbọ́ àbí àwọn tó wà kóòtù báyìí pẹ̀lú àwọn òkúta gidi tó wà kóòtù yìí. First born òkúta gidi is going to 29 years.
Ṣé ń gbọ́?
Tí second born òkú sọmọ 25 years. How come tó wá lọ́mọ ọdún 4 tó wá jẹ wẹ́gbẹ́?
Tó tún mọ bàbá ẹ̀ tí.
Nígbà tó jọ ọmọ pọ̀ wọn. Brother mi Adétúnjì Òòṣà motivation. Sister mi Ajíhìnrere ìṣẹ̀ṣe, mo tẹ̀ mọ́ follow sister mi Ajíhìnrere ìṣẹ̀ṣe torí wọn ò kì í gbà wọ́n láàyè. Ajíhìnrere ìṣẹ̀ṣe Adébùsọ́lá ikú tó ní sì ti máa ń bá wọn fà á. Ó ti ń tú àṣírí àwọn oníṣẹ̀ṣe tí wọn ò kì í ṣèṣẹ̀ṣe tán bá tán wá da ìṣẹ̀ṣe láàmú. Àwọn náà rí tán wá gba yín tán comment yẹn o. Àwọn ló ń jẹ́ Wàsíù, àwọn ló ń jẹ́ Kẹ̀mí, àwọn ló ń jẹ́ Mọ̀mẹ́dì. Ṣẹ̀ṣẹ̀ṣe ń jẹ́ Mọ̀mẹ́dì.
419 ní gbogbo wọn. Tó bá yẹ pé woman yẹn, tó bá yẹ pé ó really gba ìṣẹ̀ṣe ni, ó máa change orúkọ àwọn, ó máa change orúkọ yẹn, ó lè change orúkọ yẹn tó bá fẹ́. Kò ń ṣe dandan o. Mí pé ọkọ ẹ̀ jẹ́ àfà, kò ń ṣe dandan kó change. But tó bá fẹ́ change, tó bá really gba ìṣẹ̀ṣe ni, ó lè change orúkọ àwọn ọmọ yẹn tó bá fẹ́. Or kí ó fi orúkọ ìṣẹ̀ṣe kankan sí orúkọ àwọn ọmọ yẹn. Ìyá yìí ò kí ń ṣe oníṣẹ̀ṣe. The first day tó ti jáde ni mo ti rí pé kò ń ṣe oníṣẹ̀ṣe. Àwọn ìyá alájà tí wọ́n lọ ń ta lẹ́kulẹ́jà yẹn ni. Àwọn ìyàwó àáfàá tó lọ ń ta lẹ́kulẹ́jà ni woman yẹn, kò kí ń ṣe oníṣẹ̀ṣe. So gbogbo ẹ̀yin Muslim tẹ́ ń jáde, ah, ojú tó oníṣẹ̀ṣe o, oníṣẹ̀ṣe, ẹ̀yin mùsùlùmí lójú tì, kò ń ṣe oníṣẹ̀ṣe. Because ìkan one of yous lẹ gbé síta kó wá máa sọ nonsense. One of you ní alájà ni woman yẹn, alájà ni woman yẹn, kò ń ṣe oníṣẹ̀ṣe. So ẹ̀yin tẹ́ ń jáde tẹ́ ń sọ pé kọ́ǹtì lẹ́yìn wọ́n victimize ẹ̀ ní wọ́n ṣe, kò sí nǹkan tó ń victimize ẹ̀, kò sí nǹkan kan tó ń victimize ẹ̀. Àwọn àáfàá, àwọn Muslims, wọ́n rí pé àwọn ti lulẹ̀, so wọ́n wá nǹkan tó máa fi redeem image wọn. Nǹkan tó fa gbogbo nǹkan yìí nìyẹn. Kò kí ń ṣe oníṣẹ̀ṣe. Ó dẹ̀ fẹ́ máa lù pé kò kí ń ṣe anything nípa ẹ̀sìn ló ń go on. Àwọn àáfàá kò gbagídí, àwọn àáfàá alágídí táwọn bàbá wọn ti kó wá maybe 20, 30 years ago kan wá sílẹ̀ Yorùbá, àwọn náà fẹ́ gbà lọrin lọ́wọ́ yín. Kò ń ṣe oníṣẹ̀ṣe. Ẹ ti ń bá oníṣẹ̀ṣe gbé for years. Ẹ ti ń bá oníṣẹ̀ṣe gbé everywhere in Yorùbá land for years. Ẹ ti ń bá àwọn Kìrìsìtẹ́nì gbé everywhere in Yorùbá land for years. Àrírí pé ẹ ń jà. Kí ló wá dé all of a sudden? Kí ló fàjà? Kí ló fàjà tí ò bá ń ṣe pé àwọn ọmọ àlè kan, àwọn Fúlàní kan ti wo àárín yín tọ́dẹ̀ fẹ́ gbalẹ̀, tọ́dẹ̀ ń purọ́ pé ìjà ẹ̀sìn, wọ́n ń gbé ìjà ẹ̀sìn wá, but in reality it is not ìjà ẹ̀sìn. Kí tiẹ̀ ní rí nèmú máa yìí? Ṣé òkúta gidi yẹn, ṣé orúkọ èèyàn ni? Is there a human being's name? What is his real name? The guy does not look like a Yoruba to me. He does not look like a Yoruba to me. Because the extremism is just too much. Gbogbo àwọn tí mo rí ní kọ́ọ̀tì yẹn, wọ́n look like Yoruba to me. Ìyá yẹn gan jọ Fúlàní. Woman yẹn ó jọ Fúlàní. Ìyá Àbíbù ó jọ Fúlàní.
Brother mi Adétúnjì Òòṣà motivation. Sister mi Ajíhìnrere ìṣẹ̀ṣe, mo tẹ̀ mọ́ follow sister mi Ajíhìnrere ìṣẹ̀ṣe torí wọn ò kì í gbà wọ́n láàyè. Ajíhìnrere ìṣẹ̀ṣe
So you want to deny your colleague in Ìṣẹ̀ṣe because of she's now prison. Wait a minute, I have your time. Only so you want to deny. Are you not listening to what I'm playing here? Ṣó rí pé o lè think mọ́ because ìwé kan ló ń think fún ẹ. O ò ní life mọ́ because ìwé kan ti take over gbogbo life ẹ. Ẹni tó ń sọ̀rọ̀ yìí ní family woman yẹn pé òun wípé àǹtí àwọn ò kì í ṣe oníṣẹ̀ṣe, kò ń ṣèyẹ olórìṣà, wípé Muslim ni, ipò bí ọmọ mẹ́rin, gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn orúkọ Muslim ni wọ́n ń jẹ́, that this last Muslim festival sí wọn tí wọ́n ṣe àbí ọdún wọn tán ṣe, wípé ìyá yìí sì gbàwẹ̀, ọkọ ẹ̀ dẹ̀ sì pa ẹran, everybody dẹ̀ wà ń bẹ̀. So kí ni woman yìí fi jọ oníṣẹ̀ṣe lójú ẹ̀? Only confused people. If they didn't arrest the woman, they will be claiming that she said is true. Now they arrest her and started twisting. Nobody is twisting anything. Right before they arrested her, before Afa Alagidi spoke, I came out and said that the woman was not saying the woman does not look real to me. Before everything come to open to everybody, I was the first person that say it, that wípé woman, you correct. And I advise the Oníṣẹ̀ṣe people that they should not jump into any conclusion that she's saying the truth. Go and check my video. You understand? I did a show here. The book that is take over my life is holy. It doesn't matter. If you like take over your, it's not my business what take over your life. It is your life. It's not my business. It's not my business what takes over. Do you think I care what take over your life? I don't know you. You are a ghost to me. I don't know you. You understand? So I was the first to say it on this social media that that woman does not look real to me. That when Iya Oníṣẹ̀ṣe is, when any Oníṣẹ̀ṣe is talking, they talk with authority. I said this woman ó ń sọ̀rọ̀, ó dẹ̀ ń wọlé bí ẹni tó fẹ́ ju ògùn sílẹ̀, kò sọ̀rọ̀ bí ẹni tí agbára kan wà lá pé wéèyàn tó ń sọ̀rọ̀ òótọ́. Do you understand? So it's not what this guy is saying now that is making me say what I'm saying. I was the one that first said that the woman is not saying the truth. I was the one that said it that even before this Okutagidi story, when they brought this girl out that was reciting Quran with phonetic, I said they planned it. I said they planned it. And I compared this one to that one. I said it is the same game they are playing. So kò ń ṣe nǹkan tí Abe ń sọ ni èmi fi ń sọ̀rọ̀. Mo ti sọ tèmi tipẹ́. Do you understand? So don't come and thinking that maybe èèyàn wo, no, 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 just stop that. That's a lie. Follow. That's a lie. I follow you always. Maybe you were not here when I said it. So, and you know, you foolish of you people. When you see the truth, you think you can say something to belittle somebody. Look at me very well. Look at my eye. Me, I'm not somebody anybody can belittle. When did you start coming here? You don't follow me always. That is not true. I said that why they arrested her. I was saying that they should arrest her. I was the one that said they should arrest her. You understand? I was the one that said they should arrest her. Èmi ní ojú inú, èmi dẹ̀ mọ nǹkan, mo mọ nǹkan rí, mo máa ń rí nǹkan. Even tí èèyàn bá ń bá mi sọ̀rọ̀ sometimes. I told you, mo ní ní family ọmọ ń pè mí lájẹ́ ni. Because when you are planning something, just look at me. I will just say that thing that you are thinking. I will just say it. Ọmọ Igbo tí ó lọ tó lọ fake exam yẹn, did I not say it that pé ọmọ yẹn irọ́ ló ń pa? At last ńkọ́? There people, some people have this inner eye to see things. You understand? If you don't believe it, that is your cup of tea. Kò sí ọ̀kan tó gbéṣẹ́ rán ẹ. Because somebody like you cannot think, a book is thinking for you. Ìwé ló ń think fún ẹ. You look like Igbo. Yoruba always have good character. So because I am saying that you are fast are idiot makes it look like I am not I don't have good character. I don't have munafiki like your forefathers.
Your video is on the subject is very recent. I remember you condemned her. Thank you. Thank you. Ẹ jẹ́ àwọn agbọ́ lọ́jà rẹ̀.
Tó wá da ìṣẹ̀ṣẹ̀ láàmú. Àwọn náà rí tó wá gba yín.
Thank you, Yorùbá ni mí. I said they should arrest her.
Àwọn ló ń jákàndé, àwọn ló ń jẹ́ Mọ̀mẹ́dì, ṣé ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ Mọ̀mẹ́dì?
Ẹ gbọ́ ìjọ tí bọ̀bọ̀ kan wá ṣe show tó sọ pé tí àwọn bá ń gbé eégún lọ, that tí àwọn bá débi mọ́ṣáláṣí, that their eégún will stop, they will stop talking until they go away from the mọ́ṣáláṣí. What did I say? I said these are not original oníṣẹ̀ṣe. Àfẹni tí ò bá mọ ìtumọ̀ ìṣẹ̀ṣe. Kò yé yín? Spirit ìṣẹ̀ṣe ò kí ń bend fún anybody. Read my lips. Spirit ìṣẹ̀ṣe kò kí ń tẹríba fún anybody. Anybody ló máa tẹríba fún spirit ìṣẹ̀ṣe. Bó ṣe yẹ bó ṣe rí nìyẹn. The Ọmọlúwàbí in me is to protect ìṣẹ̀ṣe. Any Yoruba that is not protecting ìṣẹ̀ṣe, any Yoruba that is not protecting the product of his forefather, of his or her forefathers, that person is a bastard. That person is a slave. Which Ọmọlúwàbí are you talking about? No, my brother, I need to answer them so that they will know that idiots in one. Let me tell them that all these they are afar, that they are seen as a big people, as a holy people. These are nuisance. Irú bàbá tó tẹ̀lé wọn wá sí court yẹn, idiot ni bàbá yẹn náà. Idiot ni bàbá yẹn, olórí burúkú ni irú bàbá yẹn náà. Tó tẹ̀lé wọn wá sí court yẹn, ó lò sí ní màá yẹn, bàbá òṣì yẹn, torí ẹ̀gẹ́ ẹ̀gẹ́ yẹn, ó lò ṣe rí bí face ṣe dàbí face ọ̀bọ.
Muhammed nínú ìṣẹ̀ṣe. Bọ́ọ̀lù ẹni tó ń bọ̀ sí sọ pé òun jẹ́ Muhammed. Ẹ má gbà wọ́n láàyè o. Wọ́n ti bà Islam jẹ́.
Ẹ pọn bàbá ẹ ni mo mean by ìṣẹ̀ṣe. Ẹ pọn bàbá ẹ.
Wọ́n fi wá kó wá bá yín o. Ẹ̀yin ojúlówó oníṣẹ̀ṣe. Ẹ máa pariwo wọn, ẹ máa yọwọ́ pọ̀ ọ̀run yín o. Wọ́n fẹ́ sọ sí kẹ̀kẹ́.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tí brother yẹn ń sọ? Òótọ́ dẹ̀ ló ń sọ. Ó ní àwọn kàńdá tó wà nínú Islam náà ti ń wọ̀ ṣẹ̀ṣẹ̀, fẹ́ bà ṣẹ̀ṣẹ̀ jẹ́ ni o. And it is true. It is true. Wọ́n fẹ́ bà ṣẹ̀ṣẹ̀ jẹ́ ni. Àwọn olè wọ́n fẹ́ bà ìṣẹ̀ṣe jẹ́ ni. Kí ló máa fà á tó máa ṣe irú, wọ́n máa ṣe gbogbo irú fídíò, gbogbo script tí wọ́n ṣe? Kí ni reason? Ẹni tó bá fẹ́ dúró sínú Islam á dúró. Ẹni tó fẹ́ wọ ìṣẹ̀ṣe á wọ ìṣẹ̀ṣe. Ẹni tó fẹ́ wọ inú Christianity á wọ inú Christianity. Ṣebí má ní Saudi kan ló change sí Christian nísìn. Ẹ jẹ́ kí everybody ṣe nǹkan tó fẹ́ ṣe. You don't have to be writing all these scripts. You don't like to be lying to the world because you want to protect one nonsense, kí ni máa ti pè ná? Tó yẹ pé Vatican ló kọ gbogbo òṣì yìí jáde. Ẹ̀yin náà ẹ wò ń gbogbo Nàìjíríà yẹn, ta ló ń ṣòṣì jùjú ẹ̀yin Yorùbá Muslims lọ? Ẹ wò náà, ẹ rí pé ń ṣẹlẹ́yà ni. Every time ẹ̀yin nìkan ní àwọn èèyàn máa ń rí pé wàhálà yín pọ̀, wàhálà yín pọ̀. Ojú òkì ń tì yín ni. Ẹ rí pé ẹ smell ẹ pé ń ṣẹlẹ́yà, ẹ smell ẹ, ẹ gbóòórùn ẹ pé ń ṣẹlẹ́yà. Ọ̀dẹ̀ ó ní mi ò jọ Yorùbá, mo jọ Yíbò, mo jọ Ìdú ló bá pè. You will have said mo jọ Ìdú. You are just stupid. All of you are just stupid people. Ṣé ẹ ti rí àwọn ará oko, ìyá rẹ kò, àwọn ọmọ rẹ ò rí ìyá gidi bí wọn. Is that one your business? Ṣé yẹn kàn ẹni? Ṣé ọ complain fún ẹni? Alọ́dẹ̀ níyín, ọ̀dẹ̀ níyín gbogbo. Tẹ́ bá ti lè gba Islam, tẹ́ bá tẹ̀ ti lè sọ pé ẹ̀ ń ẹni, all of you, ẹ̀yin Yorùbá Muslim yẹn, ẹ stupid gan, ẹ stupid gan. Àwọn tí yóò stupid yẹn, wọ́n máa ń yọra wọn ni. It's either they are neutral or they just don't, They don't mingle with you. Look, most of those guys there, a máa rí i tó jẹ́ pé bí kò tiẹ̀ tí wọ 30, kò tí wọ 40. Ẹ wo bọ́n ṣe rí rádaràda. Ẹ wo bọ́n ṣe rí rádaràda. Inú wọn wá ń dùn. Let's even assume that that woman is not oníṣẹ̀ṣe, but she's a sister. Kí wá nínú yín dùn fún pé ẹ yọ sẹ̀wọ̀n ni, yọ ṣe kinní kan kinní kan? Kí nínú yín dùn fún? Yes, téèyàn bá ṣe nǹkan tí ò dáa, ó yẹ kán dá sẹ̀ríà fún. But kí ni tí woman bá wá jáde ní tó ní ọkọ mi ló ní sọ bẹ́ẹ̀ o, ọkọ mi àti bàbá kò gbagídí lọ́wọ́ ní sọ bẹ́ẹ̀ o, ẹ dákun o, ìyà yìí pọ̀ o, ẹ jẹ́ máa lọ lé o. What will you people say? Or you think it's not possible? You think it's not possible? Because for her husband not to be coming out to either defend her or to either say òun ti kìlọ̀ fún ìyàwó òun pé kó má ṣe nǹkan, pé ìyàwó òun ò gbọ́ sóun lẹ́nu ni. The husband is supposed to say either of the two. But we are not seeing the husband. Ṣé bí àfáà náà pọkọ ẹ̀, kí ló dé tá àrọ́pọ̀ ẹ̀ kó jáde kó wá sọ̀rọ̀? A ló lè níyín, ó lè níyín, ẹ ti lulẹ̀, ẹ ti lulẹ̀, ẹ business yín ti bàjẹ́, business yín ti bàjẹ́. Kí lèyí tí wọ́n ń ṣe yìí? Ẹlẹ́yà ló ń ṣe yìí náà. Ọ̀dẹ̀ mumu, ọ̀dẹ̀ ló jọ ọ̀dẹ̀. Ìgbà kan lẹ máa ń fi iron ṣe kinní òṣì kan sórí, tẹ máa ní àbọ̀dé mẹ́ka yín náà, òṣùká lẹ̀ ń gbé kiri. Aláyé yín ti bàjẹ́, ayé yín ti bàjẹ́. Life tẹ́ ń live ń sìn, life tí àwọn èèyàn ń live some 500 years ago ni. You don't know? Mumu people. Very stupid people. Àfẹ́ yínú ìṣẹ̀ṣe. Àfẹ́ yínú ìṣẹ̀ṣe. Ẹ fi àwọn youth yẹn lẹ̀ kí wọ́n decide. Kò yé yín? Ẹ má máa ṣe all these fake script tẹ́ ń ṣe, ẹ̀yin àti commissioner of police tẹ́ ń ṣe gbogbo òṣì yẹn. Thank you, Ọ̀túnba Túnjí. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa pín ètò. Ẹ fi àwọn youth yẹn lẹ̀. Ifá ń gbayé lọ. Ìgbà tó ń lọ sí Vatican pẹ̀lú gbogbo bí other religion, àwọn olórí ẹ̀sìn wọ́n ṣe kún Vatican tó, ta ló gbàdúrà fún gbogbo ayé? Oníṣẹ̀ṣe ló gbàdúrà fún gbogbo ayé. Ẹ má wọlé stress ara yín. Ẹ lè undermine progress ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe has come to stay. Ìṣẹ̀ṣe has come to stay. Ẹ bá ìkọ script jù yẹn lọ, ìṣẹ̀ṣe has come to stay. Ó lè ní gbogbo àwọn àfáà yẹn, they are all criminals. Ṣebí wọ́n ní àlùfòlá ní ṣe ó ń ṣoògùn. Ẹ ṣáà gbọ́ tí kọ́là kan pè wọ́n lánàá tó ń sọ wọ́n ló ń ṣoògùn. And again, let me tell you people, you see all this rubbish tẹ máa ń sọ pé ẹ pé tíyàn bá, this bully tactics, like tíyàn bá bú yín pé orí yín ò pé, orí yín yí, orí yín ti gbálẹ̀, ẹ ti lulẹ̀, wèrè ní yín, dàtẹ́ lè gbà. But kí wọ́n máa fi èébú ara, kí wọ́n máa ṣe abẹ́ gbogbo yín tẹ̀ ń sọ rubbish, abẹ́ ń ṣi èrè. Ṣé kí akéwùpagbó tán sọ pé ó lọ ń preach fáwọn lẹ́kùlẹ́jà, ó lọ ń ṣe wáàsí fáwọn lẹ́kùlẹ́jà, ká gbọ́ pé ó ń ṣe, ká má sọ ni? Orí yín ò pé. Ṣé kí ìmáàmù àfá lọ máa lé aláǹgbá kiri, ká rí pé ó ń lé aláǹgbá kiri, ká má sọ ni? Kò possible now. So gbogbo bully tactics yẹn, gbogbo bully tactics yẹn kò work. Gbogbo threat yẹn pé don't come to Naija kò work. Ṣebí ẹni tí Saheed Shittu bá dé pé ẹ máa gbé àti ìgbọ́kẹ́ gbé, una go just dey make mouth. Nǹkan tí mo ṣe ń sọ nìyẹn pé ìyá yìí, tí ìyá tí wọ́n pe tó pèrè ní ìyá ọlọ́ṣun yìí, ara yín ni. Ara yín ni. Mo ranjú, èmi mo lójú mi, ìwọ náà rántí ẹ tó bá ní. Ara yín ni ìyá Ọ̀ṣun. Ẹ fẹ́ lo ìyá yẹn, ẹ fẹ́ kí ni kí lorúkọ ẹ? Ìyá Suleiman. Ẹ fẹ́ lo ìyá Suleiman kó wá ba ìṣẹ̀ṣe jẹ́ ni.
Ọlọ́run ló ní kírú àwa yìí dìde ká ti ká tètè mọ what's up. Ẹ fẹ́ lò ya Suleiman ní kó wá bá ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ẹ fi ìṣẹ̀ṣe lẹ̀, ìṣẹ̀ṣe ò ráyè tí yín, ìṣẹ̀ṣe ò bá yín jà, ẹ fi ìṣẹ̀ṣe lẹ̀. Ẹ má máa dá ọmọ Ìgbò yẹn, no mind now. When I begin to yab Nnamdi Kanu now, you no go fit talk. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tẹ bá ń fọ́gi mọ́yàn míì lórí, you will see them say, "Ah, kí ló dé tẹ̀ ń fọ́gi mọ́yàn yẹn lórí?" But tẹ bá fọ́gi yẹn mọ́ wọn lórí, wọn ò ní lè sọ̀rọ̀. Na so human being just be. Ọba yín, that bàbá, mi ò fẹ́ lọ waste time láti máa wá fídíò yẹn. Bàbá tó jáde tó wá sí kóòtù yẹn, ẹ sọ fún pé orí ẹ ti yí. Ẹni ọmọ Ọbàtálá Olóṣùmàrè, that is my name. My name is ọmọ Ọbàtálá Olóṣùmàrè. Ẹ bá wa sọ fún pé ọmọ Ọbàtálá Olóṣùmàrè ní orí bàbá tó wá sí court, tá a rí tó wá sí court tó ń ṣílẹ̀kùn fún yẹn, ẹ bá wa sọ pé orí ẹ ti yí, orí ẹ ti yí. Ẹ wá lọ gbé ìkànnú yín tó ń ta lẹ́kulẹ́já, ẹ wá gbé jáde kó wá máa purọ́ pé òun ta kinní kan fún òkúta gidi, òun ta ọmọ fún òkúta gidi, òun ṣe kinní kan fún òkúta gidi. Wetin concern us? Gàmbàrí pa Fúlàní, kí ni tiwa ń bẹ̀? Kí ni tóníṣẹ̀ṣe ń bẹ̀? Kí ló kàn wá kankan tó bá òkúta gidi ṣe? Àwọn àkùrọ̀ pé wọ́n threatening. Wọ́n ní ọmọ mẹ́rin pé Muslim names ní gbogbo àwọn ọmọ ẹ̀. Wọ́n ní ìyàwó àáfàá ní àdẹ̀mọ́ pé àwọn ìyàwó àáfàá yẹn, àwọn ni wọ́n ń ta lẹ́kùlẹ́jà. So definitely one of the people tó ń ta lẹ́kùlẹ́jà nìyá yìí. The people will still come out. You see, by the time BBC Yorùbá get involved in this case, more more story will come out. By the time BBC Yorùbá get involved in this, more story will come out. Irọ́ lẹ̀ ń pa, olè níyín. Ẹ fi ṣẹ̀ṣẹ̀ lẹ̀, we are enough. Akérèkọ́rò ni wá, atáto iyọ̀dùn òun ni wá, we are enough. Olórí burúkú ni ìyá ẹ, Ambassador Kúnlé Adébòlú. Ẹ̀yin ọ̀dẹ̀.
Ẹ akatakítí nìyẹn o, wọ́n wá bàyí jẹ́ nìyẹn o. Sister mi tó ajíhìnrere ìṣẹ̀ṣe Adébùsọ́lá Ìkútọ́mísì, you have been shouting, you have been shouting about these people. Ó ti tó àṣírí wọn. Please don't renegade, continue to shout. Ẹ lé wọn jáde o.
A máa lé yín jáde, olè ní yín, olè ní yín.
Àwọn olòṣì tọ́lẹ̀ ṣe.
Ẹ̀yin ìyàwó àfáà.
Tọ́lẹ̀ ṣe tọ́lẹ̀ ṣiṣẹ́.
Olè ní yín.
Irọ́ ni wọ́n ń pa o, wọ́n fẹ́ wá dà ìlú ni o.
Ìyá rẹ olóbò rírùn ni ò ní làkà.
Òṣàlá kábíyèsí bàbá ó gbé fún ẹlẹ́ẹ̀kan sí torí mo lẹ́yìn ẹni tó bá fi ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀.
Ẹ̀fọ́ ni. Ẹ bá wa fi respect sórúkọ yẹn díẹ̀ o, Madam Obo.
Tí ìyá yẹn bá ṣe bẹ́ẹ̀, ìyá yóò kì í ṣe ìyá gidi. Bí wọn bá fi ọwọ́ òfin tọ́, wọ́n gbé síbò míì ní ẹdúró náà. Gbogbo ẹ̀yìn tẹ́ ni wọ́n pressurize ìyá yẹn ní station tó bá kó ṣẹkẹ tó pressurize ìyá yẹn ní station tó bu ọmọ rẹ̀ ní kóòtù náà, ṣé wọ́n pressurize yẹn ni?
I wonder o, I wonder o.
Pariwo ń bẹ̀.
I wonder o.
Ìyá ò sì wá jáde kó proof ara ẹ̀ níwájú adájọ́ tàbí ní kíyà lọ kó lọ sí August visit on the prison to the 29th of this month.
On the 29th of this month. Wọ́n ní wọ́n reprimand ẹ̀ sí prison till on the 29th of this month, torí pé ó sọ wípé òun lòun, torí pé ó purọ́ mọ́ Òkúta Gidi. Ẹ jọ̀ọ́, is this not a bailable offence? Kí ló dé tí wọ́n ṣe bíi pé there is something else to it? Is this not a bailable offence? Why are they trying to cajole everybody? Assassination of character, is it not a bailable offence? Because Òkúta Gidi yẹn, Ó jẹ́ ìyàwó Buhari, because ẹ máa fi yẹn ṣe example, nítorí wèrè lẹ́yìn ẹ̀yin alákatakítí wèrè Ìlọrin. Ṣé kò kí ń ṣe bailable offence ni? Mo purọ́ mọ́ ẹ wípé òkè mo fún ẹ lọ́mọ o, mo dẹ̀ déwájú judge ẹ, iwájú ọlọ́pàá, mo dẹ̀ ní ẹ má bínú, mo purọ́ ni o, mo purọ́ ni, ẹ má bínú, ẹ dákun, ẹ bá ń bẹ bàbá Òkúta Gidi, ẹ bá ń bẹ̀ wọ́n o, ìrì wọn rí o, ẹ torí ẹ yé purọ́ méṣù èsùn ló ṣe mí o, ẹ dákun, torí ànábì nǹkan yìí níṣerú ẹ̀ mọ́, ẹ dákun bàbá ọkọ mi. And some of them are also coming out and say, "Ah, bí woman yẹn tẹ̀ ṣe ń sọ̀rọ̀, àánú ẹ ti ń ṣe wá, àánú ẹ ti ń ṣe kinní kan." Ẹ wá ń fi ẹ ń fi epo sí, ẹ ń fòróró sí, ẹ ń fẹ̀gúsí sí, ẹ ń fi lá sí, kó ba lè draw. Orí yín ò pé. You are all fakers. Ẹ̀yin lẹ rán lady yẹn síta, ẹ̀yin lẹ rán woman yẹn síta kó wá sọ nǹkan tó ń sọ. Òkúta gidi gan lára, tẹ́ bá wo body language ẹ̀, ẹ rí i pé bóyá àwọn kan ló bá fẹ́ nǹkan yẹn lójú. Now the thing is getting out of hand. Ẹ rí i pé body ẹ̀ gan kò yá sí gbogbo àwọn tó ń jọ ń sọ. Tẹ́ bá rí wọn níbi court yẹn, it's like, ah, àmàṣe àdáràn, adẹ̀ ní ká rọra ṣe tíátà díẹ̀ náà ni o. Ẹ̀yin eléré ibú olóṣùkà yìí, ẹ̀sìn àbá ń fà lójú tó tó yìí. You can see him saying that inside him. So kẹ́ kó sì lọ, kẹ́ kó sì lọ. Let everybody practice what they want to practice. Ẹni tí ó ń fídíò ìyá yẹn, tó ń gba recording ìyá yẹn, kí ni reason tó ṣe tún arrest yẹn? Òkúta gidi tó jáde tó lóun fẹ́ lọ fi oògùn sínú omi, òun fẹ́ lọ poison nínú omi, kò sí nǹkan tó arrest yẹ. Who is that Òkúta Gidi? Who is he? Is it the Nnamdi Kanu of Ìlọrin land? Bẹ́ẹ̀ ni ìbílẹ̀ ṣe guilty conscience dey worry am say, "Ah, mo dẹ̀ wá kó mo sì á kó ìyá yìí sí wàhálà." Àbí abẹ́ẹ̀dẹ̀ á rí abáyìí, abẹ́ ẹ̀rọ lọ́hùn, eré rẹ̀ là ń ṣe o. Because ẹ lè sọ fún ẹ pé wọ́n fi woman yẹn sínú kinní pé kán ba lè save ẹ̀ ni. Kí ló dé tán tún arrest ẹni tó fídíò ẹ̀? Òkúta gidi tí gbogbo tí yìí tó ń jọ ṣe gbogbo a máa poison omi, àmọ́ kí ló dé tí wọ́n arrest wọn, tó fi jẹ́ pé ẹni tó ń fídíò ẹ̀ ni wọ́n arrest? Kí ni ìdí tí wọ́n ṣe arrest ẹni tí ó ń fídíò yẹn? Kí ni ìdí? Báwo tẹ̀ náà ṣe mọ̀ pé máa yẹn ló fídíò? Because àròjú ẹni tó ń fídíò lọ́jọ́ yẹn, a kàn ń gbóhùn ẹ̀ ni. Wípé adẹ̀ ń gbóhùn ẹ̀ yẹn ò mí ní wípé òun ló ń fídíò. Báwo náà ṣe wá mọ̀ pé òun ló ń fídíò tó ń fi mú? Ṣé ìyá oníṣẹ̀ṣe, ìyá oníṣẹ̀ṣe 419 oníṣẹ̀ṣe, ṣóun ló porúkọ gbogbo àwọn tó wà ń bẹ̀ ni? Eré ní wèrè lórúkọ ẹ̀ náà. Sórí bàbá tó wọnú tó wá sí kóòtù yẹn gangan ní wèrè? Ó dá wèrè mọ̀. Ó rí bí bàbá yẹn ṣe kó jàǹkárì wọ̀ sára, bíi ó ní nǹkan tá a máa ń pè lọ́dọ̀ wa ní ìwúrẹ̀ ìwúrẹ̀. Ẹ rí bó ṣe ìyẹn ní wèrè, kò ń ṣe mí. Wèrè á máa sexy bí èmi yìí ni. Wèrè máa ń kóṣì sórí àwọn tó wà mí báyìí, àwọn tí wọ́n èyí tó wọ blue àti tó wọ white yẹn, ìyẹn ń wèrè. Kò gba gidi, ò rí bó ṣe gbé, ìyẹn ní wèrè. Ṣé tó bá rí wèrè, ò dá wèrè mọ̀ ni? Alọ́dẹ̀ níyín. Ọpọlọ yín wà one place. Somebody else somewhere is using remote control to direct you how you think. We are in problem in Yoruba land. We are in big problem. People cannot think again. Idris Adejumo láàrò pé kò lọ́pọlọ. Àṣà àwọn tó ń pera wọn ní honourable náà ò lọ́pọlọ, because we see one honourable there now.
Very stupid people. Orí rẹ̀ burú. Àwọn kò gbagídí family, they don enter o. Ẹ máa gbọ́ lọ jàre.
Jẹ́ nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, nǹkan tí yìí jẹ tó fẹ́ jẹ olóńwà o. Ẹ̀mí ẹ̀ka ń sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ jẹ́ kẹ́mi ti down down.
Na true.
Ìgbà ní láti ká máa ṣiṣẹ́ sí.
Kò lè die down. We want to know people who are behind it. Buy down báwo?
Kó dáríjì màmá yẹn torí àwọn ọmọ ẹ̀ pé wọ́n tún jẹ́ mùsùlùmí. Kí àbá yẹn wá jí kó ṣiṣẹ́ Ọlọ́run tó bí ní àlẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam Kó wá jẹ́ àwọn yìí.
Na true.
Àwọn bẹ̀rẹ̀ àmọ̀ ṣe fídíò òkúta fídíò sì máa rí fídíò tiwa. Mo lè bí ìpè lágbára Ọlọ́run tí kò bá sí agbára láti fi màmá yẹn lẹ̀ báyìí ti 29.
Na true. Ìyá yẹn máa wà ń bẹ̀ till on the, àwọn tẹ̀ tún gbàgbé nǹkan tí ìyá yẹn máa wà ń bẹ̀ till on the 29th. Can you imagine? Lórí pé a sọ pé kò àkànṣọ̀rọ̀, ó máa wà ń bẹ̀ till on the 29th. Can you imagine? Nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n dẹ̀ ní ẹni yìí ní lọ́ọ̀yà, wọ́n ló ní lọ́ọ̀yà, wọ́n dẹ̀ ló máa wà ń bẹ̀ till on the 29th. Àdẹ̀ rí nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ ń ṣe. Wọ́n ní Black Maria ń gbé lọ, àrí Black Maria, àrí nǹkan kan. What are you people doing? What are you people doing? Bẹ́ẹ̀ ni o, the most violent religion in the world is Islam. It's on Google. Ó tọ́ ni, ó wà ń bẹ̀. Is there. Satanism ò violent bí Islam. Ẹ wo lórí Google. Satanism kò violent bí Islam. Ọ̀dẹ̀ níyín, gbogbo àwọn àfáà yín abirùn ní, gbogbo àwọn àfáà yín abirùn, imbecile. Tẹ́ bá gbọ́ táwọn French ní imbecile, tẹ́ bá gbọ́ táwọn German ní Deppen, àwọn àfáà yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Satanism is not evil. Don't mind them. Let them tell me, let them mention how many, the names of how many people where God don't kill and the one where devil don't kill, may we see. May they mention how many names of the people where Allah don't kill, may we see, compared to Asheltan. Àwọn náà mú jẹ, aṣáàrí àwọn Muslim tí wọ́n fi àdá sára wọn. Kí náà ń ṣe yẹn fún? Àwọn náà mú jẹ, àwọn ni wọ́n fi first born tó ń jẹ ọkàn first born. So kí lẹ̀ ń sọ? Ẹ wá dárúkọ èèyàn mélòó tí àṣetán ti pa, kẹjẹ́ káwa dárúkọ èèyàn tí Allah yín ti pa. Kẹ kó sì lọ, ẹ má máa ṣe bíi kínní. Eléyìí ní aláṣẹ́wó ni ẹ kò kọjú sí aṣẹ́wó tí ara fi kó. What does that mean? Kọ́ dáadáa dí agbọ́ olóṣì. Ó mọ̀yàn tó ṣó mọ̀yàn tó ń ṣe aṣẹ́wó? Káólà, káólà láṣẹ́wó. Báwọn ìyáláyà yín ti dẹ̀ ṣe ń ṣe nìyẹn. You know bí àwọn ìyáláyà yín ṣe ń ṣe nìyẹn. Gbogbo àwọn ìyàwó àáfàá yín, aṣẹ́wó ni wọ́n ń ṣe. Ó mọ̀, mo já ẹ sí nìyẹn, mo já ẹ sí nìyẹn. Ìwọ gan, gbogbo ìjà tó ń jà yìí, ò ń jà so that àáfàá kan lè, sheik kan lè sponsor ìyàwó ẹ kan lọ ṣaṣẹ́wó ní Saudi ni. We know how una dey roll. Wèrè níyín. Àwọn ọmọ bẹ ṣe ń roll, aṣẹ́wó ní gbogbo yín. Káólà ló lórí aṣẹ́wó. Ẹ̀yin wèrè. You are fighting me because you want one sheikh to sponsor your wife to Saudi to go and do aṣẹ́wó. Kò wá ní ṣaṣẹ́wó nìkan o, wọ́n á tún tọ̀ sí lẹ́nu, wọ́n á tún yàgbẹ́ sí lẹ́nu. Pọtipọtì òun náà ń pè. Una dey craze, una dey craze. Gbogbo àwọn ìyàwó sheikh sí yín, aṣẹ́wó ni wọ́n ń ṣe.
The only person tí mo fi pé kò lọ ṣaṣẹ́wó ní kíní umura àbí ibo ló lọ, òun níyàwó Wàsíù. Ìyẹn nìkan ni mo fi pé kò lọ ṣaṣẹ́wó, àti Ṣadé ọmọ Tinubu. Àwọn méjì yẹn ò lọ ṣaṣẹ́wó. Bọ̀ṣẹ́rẹ́ yẹn Yorùbá tó kù, aṣẹ́wó lẹ ló ń ṣe. Bẹ́ẹ̀ ni ìyàwó Wàsíù àti Ṣadé Jagaban nìkan lè ṣaṣẹ́wó. Ṣẹlẹ̀ ẹ̀yin ìyàwó àfa, ìyàwó ṣèyí, kì ìyàwó gbogbo yín, aṣẹ́wó lẹ ló ń ṣe. Bẹ́ẹ̀ ni àwọn aṣẹ́wó tó re Mẹ́kà, aṣẹ́wó lẹ ló ń ṣe big time, big time aṣẹ́wó, big time aṣẹ́wó, first class aṣẹ́wó lẹ máa ń ṣe. Àtàrúgbó nú yín, ṣe mọ̀ pé àwọn àràbò yẹn, wọn kì í mọ arúgbó tó, wọn kì í mọ dúdú tó darúgbó. You don't know the Chris owó pa you there. Èmi lẹ fi ìpẹ́ máa bully. Ṣẹ́rí, anytime you come here and call me aṣáwó, Kaola dáràn. Bẹ́ẹ̀ ni. I am not afraid. If you want to dare me, the person no dey dare me o. Èyàn ò kí ń dare me. Ọmọ Bàtálá Olóṣèmàrè lèmi, èèyàn ò kí ń dare me o. Èèyàn ò kí ń dare me. Very stupid people. Ẹ tún gbọ́ brother yín.
Ó fẹ́ padà, ìwọ ló tún di ẹrù ọmọ fún then báwo ṣe ń gbọ́ àti àwọn tó wà kóòtù báyìí pẹ̀lú àwọn òkúta gidi tó wà kóòtù yìí.
Me, you say who am I? I am your nemesis.
Tí second born
I'm your nemesis.
How come tó wá lọ́mọ ọdún 4 tó wá jẹ ẹgbẹ́ fọmọ tó fẹ́ kú àtẹni tó wá tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀ nígbà tó jọmọ pọ̀ wọn? Brother mi Adétúnjì Òòṣà motivation, sister mi Ajíhìnrere Ìṣẹ̀ṣe, mo tẹ̀ mọ́ follow sister mi Ajíhìnrere Ìṣẹ̀ṣe torí wọn ò kì í gbà wọ́n láàyè. Ajíhìnrere Ìṣẹ̀ṣe Adébùsọ́lá Ikútọ́mísì tí máa ń bá wọn fà á, ó ti ń tú àṣírí àwọn oníṣẹ̀ṣe tí wọn ò kì í ṣe ìṣẹ̀ṣe tó ń bá tó wá da ìṣẹ̀ṣe.
Point of correction, kò ń ṣàwọn oníṣẹ̀ṣe. Point of correction, not àwọn oníṣẹ̀ṣe. Ẹ sọ pé ó ti ń tú àṣírí àwọn ìyàwó àáfàá tí wọ́n disguise bí oníṣẹ̀ṣe. That time don go. I dey wake up early in the morning no. Àwọn ìyàwó àáfàá, ìyàwó lèmọ́mù, ìyàwó sheik, ìyàwó khalifa tí wọ́n disguise bí oníṣẹ̀ṣe. That is the correct pronunciation. E dey pain you, madam. Stop all this. You don't need it. I like you more than this. You don dey disgrace yourself. E no concern me. Shebi you say na myself. No be your mama self, na myself. You see all these bully tactics no go work. If you wan use this bully tactics, go house, go use am on your mama. On me, it ain't working. E no go work. So you think you people will come here and say, "Aṣẹ́wó ni ẹ́," and I go dey look you? Tẹ́ bá ti pè mí láṣẹ́wó, Kaola ni màá pè láṣẹ́wó. And I have evidence. Ṣé rí fídíò àkáólà tí wọ́n sọ, tí wọ́n ṣépè tán ní kíyàn erase yẹn? Èmi ò tí erase tèmi o. Mo sì ń wò ó. I never erase the one wey I get. Do you understand? I still get am. Ibi tán ti ń kíkí níbo, tán ti ń fẹ̀kẹ̀, tí wọ́n dẹ̀ ń fídíò ẹ̀. Because you come here and be talking of ọmọlúàbí. Ọmọlúàbí wo ni wọ́n bá sùn? Tó make love to them, making love to you, and he's videoing you. Aṣẹ́wó ni wọ́n ń ṣerú ẹ̀ fún. So when you come here and call me aṣẹ́wó, I will call Kaola aṣẹ́wó. I don't know her. I don't have problem with her. But if you want to come and use that one here, okay. Let's go there. You know, go.
Àwọn parí tó ń comment yẹn o, àwọn ló ń jẹ́ Wàsíù, àwọn ló ń jẹ́ Kànní, àwọn ló ń jẹ́ Mọ̀mẹ́dì, ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ Mọ̀mẹ́dì.
Orí yín ò pé.
Gbogbo àwọn ẹ̀yìn oníṣẹ̀ṣe, níbo lẹ ti rẹ́ Mẹ́ẹ̀dì nínú ìṣẹ̀ṣe? Bọ́ọ̀lù ẹni tó ń bọ̀ sí sọ pé òun jẹ́ Mohammed. Ẹ má gbà wọ́n láàyè o. Wọ́n ti bà Ìsìlámù jẹ́, wọ́n bà Mùsùlùmí jẹ́. Ìgbà tí wọ́n ráyè.
Mùsùlùmí ni wọ́n, Mùsùlùmí ni wọ́n. Mùsùlùmí ni wọ́n. So it's not, there's no such thing as wọ́n bá Ìsìlámù jẹ́. Mùsùlùmí ni wọ́n.
Mùsùlùmí ni gbogbo wọn. Islam ò Islam òṣìwò nìyẹn. Wanna go.
Ẹ máa pariwo wọn, ẹ máa yọwọ́ pọ̀ ọ̀run yìí o. Wọ́n fẹ́ sọ ẹ̀sìn jẹ̀jẹ̀ka, wọ́n fẹ́ sọ ẹ̀sìn yìí di ẹ̀sìn akatakítí nìyẹn o. Wọ́n wá bàyí jẹ́ nìyẹn o. Sísítà mi tó àjíǹde.
Wọn ò tiẹ̀ lè ṣe é, wọn ò lè bá, wọn ò lè bàjẹ́, wọn ò lè bàṣẹṣe jẹ́. Ayé wọn ló máa bàjẹ́, wọn ò lè bàṣẹṣe jẹ́. Ayé wọn ló máa bàjẹ́. Àwọn olòṣì onímọ̀nàfìkì, onímọ̀nàfìkì ni wọ́n.
Àwọn olòṣì tọ́lẹ̀ ṣe ẹbọ, tọ́lẹ̀ sí ṣẹ̀ṣẹ̀ babaláwo, irọ́ ni wọ́n ń pa o. Wọ́n fẹ́ wá dà ìlú ni o. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Adétúnjọ̀ṣà.
So ẹ jẹ́ ká fi nǹkan yẹn lẹ̀ síbẹ̀ yẹn. So ìyá yẹn ò kì í ṣe oníṣẹ̀ṣe o, because they are the one recruiting them for their Arab masters. Of course now, of course, that is what they do. For them to be playing all these things that they are playing, you should know that they are scared to their bone marrows. They are scared. Ṣé ní gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú wọn yẹn o, more than 80% of them, they don't know what is going on. They are just following them up and down. They don't know what is going on. Gbogbo àwọn boys tẹ́rí tí wọ́n ti bà gbogbo ìdí wọn jẹ́. Wọ́n ti bà gbogbo ìdí wọn jẹ́. Ẹ rí bí some of them ṣe ń rìn ni bí ẹni tó sòpá. Ṣe rò pé wọ́n sòpá ni? Wọ́n sòpá. Ìdí yẹn ló ń jó. Irú èyí tó wọlé tó ń sọ pé aṣẹ́wó ni, aṣẹ́wó ni, ó máa yà yín lẹ́nu pé òun gangan tó jọkùnrin. Bobrisky better ẹ̀. Bobrisky of Ìlọrin land lẹ́ ń rí àwọn yẹn tẹ̀ ń wò yẹn. Bobrisky of Ìlọrin land. Àwọn wèrè. Wọ́n ti bà fùrọ̀ wọn jẹ́. Òkúta gidi gan tó wọ́n ti àwọn tó ṣe kíní jùlọ, wọ́n ti bà fùrọ̀ ẹ̀ jẹ́ bó ṣe wà yẹn. Tọ́ba wọn bá lè máa ṣe fùrọ̀. Kí làwọn ọmọ ẹ̀yìn? Gbogbo àwọn boys tẹ́rí yẹn, gbogbo àwọn young young boys tó wà tó ń gbé kíní sórí yẹn, àwọn ni the female species tí wọ́n bá sùn. Wọ́n fi nǹkan ní tó ń fi sórí, wọ́n kàn fi ń deceive wa ní. Àwọn ọkùnrin tó ń bá wọn sùn, wọ́n ń wò wọ́n bíi pé ìyàwó mi wé gèlè ni, gèlè wà lórí ìyàwó mi ni. I'm telling you the fact. Ẹ fẹ́ ká máa burst bubbles yín. Gbogbo wọn tẹ́rí, wọ́n tó fùrọ̀ wọn. Even nílẹ̀, jokes apart, nílẹ̀ àràbò, ṣe mọ̀ pé àwọn obìnrin wọn gan sef, wọn kì í penetrate ojú ara wọn tí tán bá marry wọn, because they like to marry them as a you know as a virgin. But before they become virgin, from the age tán bá ti ń bá ọkùnrin ṣe, ìdí wọn náà máa ń ṣe, ìdí wọn òun náà máa ń ṣe tó obìnrin àtọkùnrin wọn. This is a fact. Ọmọ Egypt ló sọ fẹ́mi ike bọ́n ṣe máa ń ṣe nìyẹn. So all those ones that you see tí wọ́n kó sí jàlámíà, all those ones that you see, wọ́n ti bàdí wọn jẹ́, bàdí wọn jẹ́, wọ́n bàjẹ́. Níta bá gbọ́, wọ́n bàjẹ́. Ìkanra náà fi bàjẹ́, ìkanra náà fi bàjẹ́. Una dey craze, una dey come, una dey craze. Orí yín fọ́. Shege banza ni. Make person no just fit do him own thing jejely again. Ogun dey kpai una there. Ìdí wọn ń gbóná fẹlifẹli. Ẹ sọ̀rọ̀ mọ́ ni, ẹ̀yin àfáà wèrè. Ẹ sọ̀rọ̀ mọ́ ni, ẹ wá bully ìyá yín mọ́. Ara nǹkan tẹ́ kọ́ nìyẹn níbi tẹ́ ń lọ. Ara nǹkan tẹ́ kọ́ nìyẹn. Kí lẹ rò pé ó ṣe èyí tó múra bíi kinní tó ní kí wọ́n máa kú fóun? Ó dé láti Mẹ́kà, ìkanra ìkanra ló bá dé. Wọ́n á ti fẹ́. Huh? Make I no just talk. Man no talk.
So don't come here and call anybody aṣẹ́wó. Àwọn ìyá yín, aṣẹ́wó náà ló ń ṣe ní Mecca. Aṣẹ́wó ni wọ́n lọ ń ṣe. Aṣẹ́wó náà ló ń ṣe. So don't come here and be talking talking nonsense. We know una. We know una. A máa rí yín ní dark web. A disguise bí ọkùnrin, à ń wọ ọbẹ̀. We go see, we see una mama there. Ìyá yín wà ń bẹ̀. Stupid. So jàre, à ń follow gbogbo show yín tẹ́ ń ṣe, à ń follow gbogbo script yín tẹ́ ń play. You understand? Ẹ mo ti fi dà mí sínú. I no dey talk again. Olórí ibú ẹ come here and come think say you go say I no be ọmọlúwàbí because I dey talk wetin how I dey see the matter. Because they fuck everything that. Àwọn ìgbà tẹ́ ń lọ sí kinní yẹn, mo na take time there o. Mo na take their time there. Ma no just go. You know say I do one show. Ìjọ́ wo ni mo ṣe show? Mo yọ show yẹn. Mo yọ show yẹn because of a reason. Because e be like say I really hit una that well well for that show. Ẹ̀yin Yorùbá Muslim, may we remember, may we remind una again. Ẹ̀yin àfáà wèrè tẹ́ kún ilẹ̀ Yorùbá yẹn, ẹ̀yin ọmọ Álímì, ẹ̀yin ọmọ àlè, ọmọ Álímì tẹ́ ti wá dà mọ́ the real people. Ẹ padà lọ síbi tẹ́ tí ń bọ̀, àfẹ́ rí yín mọ́. Mọ́nà carry una big hair, una big nose, una big, big everything. Una carry and go back to Futa Jallon when from dey come. Ẹ ń pollute ilẹ̀ wa, ẹ ń dójú tì wá, ẹ ń dójú tì wá. Báwo ni wọ́n ṣe máa wà nílẹ̀ Yorùbá tó máa dàbí pé èèyàn wà ní Benin Republic? Ẹ wo bọ́n ṣe rí. Àwọn àpẹẹrẹ sáàkì o, sáàkì. Ṣó lórí burúkú ni yín ni? This is 21st century. This is 21st century. Embrace the civilization and stop acting like fools. Embrace the civilization. Ẹ wo àwọn tí tẹ́ ń sọ pé ń farawé náà ní Saudi, ẹ rí bọ́n ṣe neat ni. Those ones are neat. Ẹ rí bọ́n ṣe rí ni. Ẹ̀yin ẹ inú yín dùn nú ìyà. I saw one stupid one tó dà pé Ghana nìyẹn tí wọ́n ń tiẹ̀ tó ń bá another Muslim, I think from Arabian country, ó bá ń compete like a dictate lórí Quran. Ojú ò tì yín. Mo rí àwọn kan tó lọ sí ilé bàbá tó ń pè ní Àjàní Bello yẹn, wọ́n kúnlẹ̀ fún bàbá yẹn now. They knelt down for that baba. But some of them will be telling us that Islam ò fẹ́ fi kò like ẹ pé kéèyàn máa kúnlẹ̀ kí parents wọn, but wọ́n lè máa kúnlẹ̀ kí ẹ̀yin. Ṣe ya wèrè ni? You will come here and tell me that mi ò hùwà ọmọlúwàbí. In your Quran, ṣọ́ ọmọ nǹkan tó ń pè lọ́mọlúwàbí ni? Ara ọmọlúwàbí ṣíṣe ni pé kéèyàn jí láàárọ̀ kó kúnlẹ̀ kí parents ẹ̀, but ẹ̀yin ní Islam ò fara gbà. So what are you coming here láti wá máa ṣe mùnáfìkì? Ẹ wá gbé one of àwọn lẹ́kulẹ́ja yín tó ń ta lẹ́kulẹ́ja yín, ẹ gbé síta, ẹ wá ń sọ fún yín pé kó máa purọ́ mọ́ra yín. Ó wá ń purọ́ pé òun fún yàn kan lọ́mọ, òun ṣe kinní kan. Plans ni wípé tó bá ti ṣe nǹkan yẹn, tó bá ti wá ń bẹ̀bẹ̀, á di bíi pé wọ́n dojú ti oníṣẹ̀ṣe. And you want us to not talk about it? Are you people stupid? Why should we not talk about it? Why should we not want to know the truth? If truly that woman is oníṣẹ̀ṣe tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, so that oníṣẹ̀ṣe we know that irú eléyìí a gbọ́dọ̀ yọ kúrò nídìí ìṣẹ̀ṣe ni, because irú ẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ nídìí ìṣẹ̀ṣe, torí ìdọ̀tí ló fẹ́ mú bá ìṣẹ̀ṣe, torí ó máa ti àwọn kan dànù. Ó máa jẹ́ káwọn kan shift back. Àwọn tó fẹ́ wọnú ìṣẹ̀ṣe yẹn, wọ́n máa shift back tí wọ́n bá ti rí pé irọ́ ni wọ́n pa nú ìṣẹ̀ṣe. So somebody like me will not stop I will not stop. I will talk about it. I will talk about it. Don't mind them. They cannot. It is me who know when to show my Omoluabiism. You don't force it out. It comes automatically. You understand? My Omoluabiism, one of the things it's contained is the ability to say the truth when you see it. Ability to face the truth. And when you are wrong, come out and apologize. But this woman own, she's a Muslim. A Yoruba Muslim. A Yoruba Muslim is a liar. A liar that lies and then come out and apologize. That ìyẹn ò kì í ṣe ọmọlúwàbí. Liar nìyẹn. Islam ló ní kó máa ṣe, mọ̀nàfìkì nìyẹn. Nǹkan tí Islam kọ́ wọn nìyẹn. Àwọn tó ń wọ bí ìsìtọ́ wọn sọ fún mi pé, ah, oh, kí ọ̀ ń ṣe ọmọlúwàbí. Nǹkan tí Islam kọ́ wọn nìyẹn. Àwọn tó wọ bí ìsìtọ́ wá pè mí láṣẹ́wó, nǹkan tí Islam kọ́ wọn nìyẹn pé ẹ kígbe mọ́ wọn, ẹ pariwo mọ́ wọn, ẹ terrorize wọn, ẹ jà wọ́n lólè, ẹ pa wọ́n lẹ́nu mọ́. Àwọn tí wọ́n bá gbà, ẹ tó bá ti tẹríba fún yín, ẹ fi wọ́n sílẹ̀. Àwọn èyí tí wọ́n bá fẹ́ máa lágídí, ẹ kógun jà wọ́n. Ẹ tẹ́ bá wá kógun jà yẹn, ṣe rò pé lórí Facebook yìí, ṣe íńtánẹ́ẹ̀tì yìí, anybody ló lẹ́nu àti sọ̀rọ̀. Get me if you can ní. Catch me if you have the guts ní. If you are the one paying my bill, don't pay it again ní. So don't try bully tactics on me. No, it doesn't work. Es funktioniert nicht. It cannot work. Ó ní ọmọ òṣì kan, they always do this. Anytime tá bá ti ṣe nǹkan tí yóò bá tẹ́ wọn lọ́rùn, ẹ̀rí àwọn ọmọ Muslim kéékèèké yẹn, wọ́n máa wá sórí Messenger, "Ah, baby mi, mo ti miss ẹ." Just dey laugh. Mo wá bẹ̀rẹ̀ sí send that laughing and rolling on the floor ni mo wá send sí gbogbo wọn, àwọn ọ̀dẹ̀. Àwọn ọ̀dẹ̀. Ẹ jẹ́ kí everybody ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ jẹ́ kí everybody ṣe nǹkan tí èèyàn fẹ́ ṣe. It's not your business what people do. A ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ stop gbogbo òṣì yìí, ẹ stop gbogbo ìranù yìí. Ẹ̀sìn yín dọ̀tí gan-an, ẹ̀sìn yín dọ̀tí. Ẹ má yẹ ká fẹnu sí sẹ́sìn yín, ẹ̀sìn yín dọ̀tí. A ti sọ, a ti sọ, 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 ẹ fẹ́ gbọ́. Now bring it on. Bring it on. You did not emphasize that people can just come out and just face you. You don't, you ò fi bẹ́ẹ̀, ẹ fi bẹ́ẹ̀. Gbogbo àwọn olórí burúkú Adépọ̀jù wèrè yín tó yẹ pé ẹ kàn máa lọ káàkiri, ẹ lọ máa pe àwọn Christians, ẹ ká máa bá wọn debate for nothing. Ọmọ ìyá ni gbogbo yín o, but you are debating. Tẹ́ bá ti rí ibi tán ti ń bú àwọn pastors yẹn, ẹ̀yin Muslim yẹn, ẹ máa kún bẹ́ẹ̀, máa comment bí wèrè. Ẹ wo as these things tó ń jáde, tó ń lọ, ẹ rí pé comment àwọn Christians yẹn wà minimized. Ẹ rí bẹ́ẹ̀ ni, that they don't roll like you. Wọ́n mọ̀ pé lórí burúkú ni yín. Wọ́n step aside, even though it's not the right thing to do, but you don't see them going to comment, comment, comment everywhere. But tó bá jẹ́ pé ẹ̀yin ni, tẹ́ bá rí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ sí àwọn Christians yẹn, comment yín ló máa ń pọ̀ jù. Complex, inferiority complex. So ẹ má fi nù wá mọ́ jẹ. Ara yín ni ìyá Suleiman, ara yín ni. Ẹ̀yin lẹ dẹ́ síta. Àwọn àáfàá ńlá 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 yín lẹ dẹ́ síta kó wá ṣòṣì. Yes, Mr. Ajiboye Babalola, I'm saying what I know ni. I'm saying what I know. If we don't know anyone, we seek our own. Tó gbé ṣìgìdì sẹ́nu tó ń pè lóko. So àmọ́ jẹ́ má fi nù wá.
Wọ́n ti I don't know yí pé bí ilé ayé ṣe ń lọ yìí, ká dẹ̀ sì rí àwọn ẹ wo bọ́n ṣe jáde ní court yẹn, ẹ wo bọ́n ṣe rí, ẹ wo bọ́n ṣe rí ní court yẹn. Ṣé kò irritate yín ni? Ṣé èmi nìkan ló irritate yín? Ẹ wo bọ́n ṣe rí níbi court yẹn, tó ń jáde bí ìdun, wọ́n kàn jáde ní, wọ́n kàn jáde, wọ́n kàn, inú wọn dẹ̀ ń dùn for nothing. Wọ́n wá gbé bàbá òṣì yẹn, bàbá ẹ̀gẹ́ ẹ̀gẹ́ yẹn, wọ́n á gbé yẹn jáde. Wọ́n wá the way tó ń ṣe like we have seen God. Very useless, useless people. No wonder tí Saraki family ṣe lè lò yín bí omi òjò ní Kwara State yẹn. No wonder. Àṣẹ rìndìn. This thing ó jẹ́ kí n really wo àwọn people yẹn dáadáa. No wonder tí Saraki, kí bàbá olóyè fi lè lò yín bí omi òjò ń bẹ̀ yẹn. Nǹkan kékeré náà fi lè kó yín jẹ. You are just stupid people. All these afas, all of you are just stupid people. Onírọ́ ni yín, ẹ̀yin àti ìyá Suleiman lẹ́jọ́ plan gbogbo nǹkan yẹn, àtọkọ ẹ̀, gbogbo yín ẹjọ́ plan ní ẹni. Ẹ wo, ẹ ṣé ẹ̀yin èèyàn, jẹ́ ká máa lọ lé wa, ká máa lọ lé wa. Ẹ lọ format orí yín, ẹ format orí yín kí atẹ́gùn gidi kó fẹ́ wọ̀. Ẹ yọ gbogbo àwọn òṣùkọ́ òṣì tẹ́ máa ń wé yẹn, ẹ yọ, ẹ yọ. Kẹtì ẹ kátẹ́gùn gidi fẹ́ sí, kátẹ́gùn gidi fẹ́ sí. Thank you everybody. Akínyín gbogbo, Mr. Adégbọlá, Sister Olúwayẹmísí, Sister Tóyin Mọ́dì, gbogbo yín tẹ́ wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n worúkọ yín díẹ̀, kí n pe àwọn orúkọ díẹ̀ tí n bá lè rí. Ẹ má bínú, mi ò kí ń sábà pe orúkọ because there are some people who don't want their names to be mentioned. So ẹ jẹ́ n wò bẹ́ẹ̀ máa lè rí àwọn orúkọ kan pè. Jamiu Junaid Adéwálé, Ganiu yẹn bú tiyẹn tiẹ̀ bú mi ni. Yusuf, I'm not saying names o. Afọlábí Ahmed, Yorùbá ni mí, Olú Àkànbí, Afọlábí Ahmed, Dáramọ́lá, Adémọ́lá Ọmọọba, Ọ̀túnba Túnjí, Jimmy Adéníyì, Kingsley Vodope Ushem, even though that one dey yab me, I don't really care, yab me well well. You're a stupid guy. Kẹ́hìndé Adégún, Ambassador Kúnlé Adégbòlú, Adébólú or whatever. Ìyẹn náà bú mi ní anyway. Fọláṣadé Gbajúmọ̀. Those are the names I can see. Gbogbo ẹ̀yin tí ẹ wà ń bẹ̀, Mr. Alhaji Yunusa, Lawal Taofik, Prince Kamaru Adé, báwo ló ṣe kọrúkọ ẹ̀yìn? I can't read that one. So gbogbo ẹ̀yin tí aríla porúkọ yín yẹn, Sunday Àtàndá ewé ń jẹ́, Sunday Àtàndá ewé ń jẹ́. Erink, what does erink mean? So ẹ ṣé gan ẹ̀yin èèyàn. I appreciate all of you. The ones that I don't mention their name, Mr. Adeola, mo rí yín bọ̀ tó dà pé ti kúrò ńbẹ̀. So ẹ má bínú tí mi ò bá pé orúkọ yín o. Gbogbo yín tẹ́ wà ńbẹ̀ la kí. So thank you very much. Maybe if we have time tomorrow, if I'm not too tired, I will come out again and do something else. So ẹ ṣé gan, ó dàárọ̀. Love you all. Bye. Ọláwálé Adégbọlá, bye bye. Tòkunbọ̀ Adéyẹmí, I see you now. Now I'm seeing you people. Ẹ má bínú tí mi bá porúkọ yín. Maybe next time. Thank you. Have a good night.